One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o.
Mọ́mú ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yí wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Professor Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Sunday Ìgbòho owó kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Ló máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká
Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tẹ́ ti ń wo Ọmọlúkà Great TV, mo kí yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí òótọ́ tòótọ́, tòdodo tòdodo, mo kí gbogbo yín pápátá. Gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé tọkàntọkàn lẹ fi fẹ́ Ọmọlúkà Great TV, gbogbo yín ni mo kí. Omi òlólódì ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀yin tí ó sì jẹ́ pé ẹ fẹ́ wa tọkàntọkàn, ẹnu lásán lẹ fi ń fẹ́ wa, gbogbo yín náà là kí. Ẹ àlólódì ẹnì kọ̀ọ̀kan, mo kí yín. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò. Ọmọlúkà yín rèé, kò pé méjì. Ẹ̀yin tẹ́ wá ń wò wá láti YouTube, láti Facebook, ẹ máa bá wa pín ètò yìí, ẹ bá wa share ẹ. Ẹ̀yin tí ẹ ń wò mí náà ní TikTok, ẹ bá wa máa tẹ̀ ẹ́, ó ti yẹ kó yé yín, ẹ máa bá wa like ẹ. Lágbára Olódùmarè, ibi kò ní wọ inú ilé wa, ìbànújẹ́ kò ní yà sọ́dẹ̀dẹ̀ wa. Mo kí yín lọ́mọdé lágbà, lónílé lálejò. Ẹ jẹ́ fi àsìkò yìí kí n fi kí bàbá mi kan ní orílẹ̀-èdè South Africa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba oyè the Aṣíwájú of Cape Town. A kí yín pé ẹ kú oríire, bàbá mi. Oyè amọ́rí o. Yorùbá bọ̀, ó ní ká tó bí èèyàn joyè láàrin ìlú, ó gbọ́dọ̀ jẹ́yàn rere. Ipa tẹ́ ẹ ti kó, iṣẹ́ tẹ́ ẹ ń ṣe, òun ló mú kí gbogbo ìlú pátápátá wọ́n fi ìmọ̀ ṣọ̀kan pé ẹ̀yin ló tọ́ sí láti di aṣíwájú. Mo kí yín, ẹ kú oríire o. Àjẹgbó àjẹtọ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, èmi nìkan kọ́ ni mo wà lórí ètò lẹ́ni, mo lálejò lọ́dọ̀ mi, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń ṣàlejò, ṣùgbọ́n kí n tó mú wọn wọlé, ẹ jẹ́ kí n tún sáré yànnàná. Yorùbá ronú, ẹ̀rù Yorùbá ń bà mí o, ẹ̀rù ọmọ Yorùbá ń bà mí. Káì, Yorùbá, ẹ̀rù yín bà mí. Yorùbá, mo gbèdí fún yín, ìdí yín rèé. Yorùbá, káì, ó ní agbára. Kí ló dé? Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fẹ́ràn láti sọlé ọlá dahoro? Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá, tó fi jẹ́ pé ẹni tí ò ṣẹ̀yìn, tí ò rẹ̀yìn, tí ò ṣe kankan fún yín, ẹ kàn déédéé bínú ẹ̀? Kò dáa. Ẹ jáwọ́ nínú ìwà ibi wọ̀nyí, kò lérè. Yorùbá pé Yorùbá ní a kì í mọ̀ ọ́n rìn kórí mọ́ jì. Nobody is perfect. Mo gbé Yẹtí Queen wá, ó wá sọ̀rọ̀ lórí program mi. Remember, that is not the first time mo ti ń gbé Yẹtí Queen wá. Sọ ẹ, gbogbo yín tẹ́ ń wò mí, ẹ wá sọ fún mi bóyá Yẹtí Queen ní orí ọ̀fẹ́, bóyá ó ti sọ̀rọ̀ sólóyè tàbí sí bàbá rí lórí ètò mi. Eléyìí tó ṣe last kí n tó gbé wá nínú eléyìí tó wá ṣe níjẹta àbíjẹrin, gbogbo yín lẹ̀ ń béèrè nọ́mbà ẹ̀. Ah, obìnrin yẹn good, ó sọ̀rọ̀ dáadáa. Ó wá wá nínú eléyìí. Mo ń challenge ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀ mí níwọ̀nba díẹ̀, ẹ ṣòtítọ́, ẹ má ṣèké. Ǹjẹ́ mo lè mọ̀ pé Yẹtí fẹ́ wá sọ̀rọ̀ sí bàbá lórí program mi, ó fẹ́ sọ̀rọ̀ sólóyè lórí program mi, kí n dẹ̀ lọ gbé wá? Yorùbá ní ara la mọ̀ àmọ́nú. Ṣé mo mọnú Yẹtì ni? Nígbà tí èmi àti ẹ sọ̀rọ̀ ní tí mo sọ ní pé wá sọ̀rọ̀ lórí Dúpẹ́ pẹ̀lú attack tó ṣe nìbàdàn. Nígbà tọ́rọ̀ dẹ̀ yíwọ́, oríṣiríṣi lẹ bẹ̀rẹ̀ sí ní manipulate ọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi lé mi lórí. Eléyìí tó máa ń dùn mí nínú ẹ̀yìn rẹ̀ máa sọ pé òun ló gbọ́ Ọmọlúkà wá. Ìkan lòun jẹ́ Báyọ̀ Black, ó máa sorí ibúdànù ní ìwọ tó lóun jẹ́ Báyọ̀ Black yẹn. Ta ló mọ̀ ẹ́ nínú Yorùbá Nation? Tẹ́ ẹ bá rí caption tó kọ, "Àṣírí Ọmọlúkà ti tú o, ó ti dalẹ̀ Yorùbá o, ó tún ti lọ gbọ́ ní tìrí mi wá." Kí ni ìṣòro yín? All you need, àtàwọn tó jẹ́ pé inú mi ti bí wọn tipẹ́tipẹ́, wọ́n ti wọ̀nà báwọn ṣe máa kàn mí mọ́gi, bọ́n ṣe máa ba tèmi já, tọ́lọ́run mi ò gbà fún wọn. Wọ́n wá rí eléyìí bí opportunity oríṣiríṣi. Àtàwọn tó ọjọ́ tá a jọ wà nínú group, wọ́n rí nọ́mbà mi nínú group yẹn, wọ́n mọ nọ́mbà mi, wọn ò message Ọmọlúkà yìí pé, "Ọmọlúkà, ẹ kí ló dé tí o fi gba irú eléyìí láàyè?" Ká ṣàlàyé fún wọn. Wọ́n believe pé opportunity láti yẹ̀yẹ́ Ọmọlúkà ni, opportunity láti tẹ́ Ọmọlúkà ni. Ọlọ́run mi ò bá ti tẹ́ mi, ọba tó ṣẹ̀dá mi, tí ò bá ti tẹ́ mi, tí ò kàn mí lábùkù, ẹ kàn ń dààmú ara yín ni, ẹ kàn ń ṣera yín ní wàhálà ni.
Kò possible. Gbogbo yín lẹ mọ̀, kò ṣeé ṣe kémi mọ̀ yín pé Yẹtí fẹ́ wá sọ̀rọ̀ sí bàbá tàbó lóyè tàbó máa fi ìbínú sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Mi ò ní fún láyè, kódà mi ò ní invite ẹ̀, torí mi ń ṣe ọ̀dàlẹ̀, mi ì dẹ̀ ń ṣe ìkà. Ẹ̀yin ọmọ Yorùbá ń bí tẹ́ ẹ burú dé, ẹ ti sáré parara, ẹ ti pe bàbá Akíntóyè. Ẹ wo tún tọmọlúkà pa. Ṣé ẹ̀yin tẹ́ ń fẹ́ peace nìyẹn? Ṣé ẹ̀yin tẹ́ ń fẹ́ rere nìyẹn? Wọ́n ti sáré gbé fóònù, wọ́n ti pe bàbá Akíntóyè. Ẹ ti sáré gbé fóònù, ẹ ti polóyè, kẹ́ ẹ bá lè condemn mi lọ́dọ̀ wọn. Bí mo ṣe free lọ́dọ̀ bàbá, tí mo free lọ́dọ̀ olóyè, tí mò ń pè wọ́n tó ń jẹ́ mi, inú bí yín, kẹ́ ẹ bá lè rọ opportunity, ẹ ti bẹ̀rẹ̀ sí ní yí sí, ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbẹ̀ ń pọ́n ẹ. Bàbá àbẹ́ẹ̀rí tọmọlúkà ṣe, ó gbéyàn wá, ó bẹ̀rẹ̀ sí ní ṣe tọ̀hún, ó ṣe ti bí. Ẹ má para yín. Mo ń sọ, mo ń repeat ẹ̀ ní gbogbo ìgbà ni, Bàbá Akíntóyè remains my leader and nothing will change it. Mo gba mistake ipe ìgbà tó ń sọ̀rọ̀, ó yẹ kí n caution ẹ̀, ó yẹ kí n sọ fún bó ti tó, but I keep on telling you, I am a professional broadcaster. Kò wá professional kó máa sọ̀rọ̀ lọ́bẹ̀ kí n kọ́ tiẹ̀ mọ́ lẹ́nu. It doesn't. Mo dẹ̀ gba mistake yẹn, is a thing I can do, but mo gba mistake yẹn pé ó yẹ kí n stop ẹ̀. But ẹ bá wò mí, ẹ̀rí pé ara mi gan ò balẹ̀ nínú program yẹn. But ọ̀pọ̀lọpọ̀ yín, you mistake tọmọlúkà ṣe yẹn lẹ́fẹ́ rí, àtẹ̀yìn tó jẹ́ pé you are nowhere to be found nígbà táwọn àforí jágbó. Awítà ìwí ẹ̀ ń pariwo mi kiri pé mi ni mo gbó ní tìrí wá, òun ló gbó ní tìrí wá, ó bá ṣó jẹ́ tí má gbó ní tìrí wá. Tó ní tìrí bá wá ṣe dáadáa ní Yorùbá Nation, ṣé ẹ máa fi pé Ọmọlúkà ní pé Ọmọlúkà ló gbé wá, ẹ jẹ́ ká praise Ọmọlúkà? Ẹ̀ ní ṣe é. Moreover, ìwọ tó o bá gbà yí pé èmi ni mo gbọ́ Ọmọlúkà wá, ọpọlọ ẹ yẹ̀pẹ̀ ló wà lórí ẹni. Èmi ni mo gbé Onítìrí wá. Kí ni nísìsiyìí tó fi jẹ́ èmi ni mo gbé Onítìrí wá? Ṣé mo mọ̀ ya ńlá fún Onítìrí ní àbí mo mọ bàbá ẹ̀ rí? She watched my program, ó dẹ̀ pè mí, "Ọmọlúkà, mo ní information fún Yorùbá." Ẹ jọ̀ọ́, ẹ̀yin olórí burúkú tẹ̀ ń rojọ́ mi kiri, ṣé kí n sọ yìí pé kó máa gbé information ẹ̀ lọ ni, àbí mo mọ oríṣi èèyàn tó Onítìrí jẹ́, àbí mo mọ̀ rí ni? Ọmọ Èkó ni mi, ò ń sọ ọmọ Èkó àmọ́ra rí. I don't know them. Mi ì mọ Onítìrí. Ó pè mí bí ìwọ ṣe ń pè mí, táwọn ń pè mí títí bí ń pè mí. Tó bá wo program, ó pè, "Ọmọlúkà, mo ní information dání." Mo dẹ̀ voice out, "Màmá, kò sí wàhálà." Ìyàwó Abíọ́lá, lóòótọ́ ó ṣeé ṣe kó ní information dání. Mo dẹ̀ connect ẹ pẹ̀lú bàbá Akíntóyè. Kí lẹ̀ ń kàn mí má gbélébù sí nítorí yẹn? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀? Ṣé Onítìrí nìkan mo mú wọnú Yorùbá Nation ni? Àwọn tá a kó wọlé síbẹ̀, tá a lọ wàásù fún, tá a kó wọlé, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa nínú Yorùbá Nation, ẹ rí wọ̀nyẹn sọ. Ẹ̀yin ìka ọ̀bàyéjẹ́, mo mọ tó ṣe yín o. Ẹ fẹ́ discourage mi kí n sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́. Irọ́ lẹ pa. Èmi ọmọ nìyí, èmi Ọmọlúkà, kò sí tẹ́lẹ̀ fi yẹ. Yorùbá Nation is either Yorùbá Nation or nothing else. Mo ti dúró, no going back. Bẹ́ẹ̀ bà mí jẹ́ lọ́dọ̀ olóyè, kólóyè tí ẹ̀ wá pinnu pé òun ò gbé ká mi mọ́, òun ò dá sí mi mọ́, Yorùbá ń continue, mo ń ṣe lọ. Ìyẹn ò dẹ̀ ní sọ pé kí n lọ condemn olóyè lẹ́ni wíẹ̀. Mi ò ní bàjẹ́, torí kò sí ẹ̀ṣẹ̀ tó lóye ṣẹ̀ mí, kò ṣẹ̀ mí sẹ́. Olóore ló jẹ́ fọ́mọ Yorùbá. Kí bàbá Akíntóyè decide pé mi ò gbé call ẹ mọ́, Ọmọlúkà, Yorùbá Nation is a continue. Kò dẹ̀ ní mú mi lọ anywhere láti bà bàbá jẹ́, tàbí tí mo débi tí wọ́n ti ń bà bàbá jẹ́, kí n wá dúró kí n sọ pé báyìí ni tàbí bẹ́ẹ̀ kọ́. Never, it will never happen. Ẹ lọ gbájúmọ́ṣẹ́ yín. Ipa tẹ́ ẹ bá lè kó láti make sure pé Yorùbá Nation tẹ̀síwájú, òun ni kẹ́ ẹ lọ kó. Ẹ yé kaná wo ìdí Ọmọlúkà mọ́. Ọmọ babaláwo, ọmọ Ọlọ́run ti gòkè odò káfárá tó jẹ́. Èmi ti lọ ibi tí mo bá délé ní ti bá níbi ìṣe Yorùbá Nation mọ́, kò sí anybody fẹ́ fi mí ṣe. Máa jókòó mi, máa gbájúmọ́ṣẹ́ mi. Bó jẹ́ rice and beans ni mò ń ṣètà lẹ́gbẹ̀ẹ́ títì, máa ta, máa jẹun, ebi ò ní pa mí, máa tọ́jú ìyàwó, máa tọ́jú ilé, máa tọ́jú ọmọ. Bó jẹ́ gálọ́ọ̀nù òróró ni mò ń tà, máa jẹun. Bó jẹ́ pure water lásán gan ni mò ń ra, tí mò ń ra tírélà ẹ̀ tí mò ń tà, máa jẹun, máa gbájúmọ́ṣẹ́ mi. Nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, mo ti pàdánù iṣẹ́, mo pàdánù many things. Ẹ̀rọ gbogbo ìgbésẹ̀ mi, gbogbo ìrìn mi, gbogbo ìlàkàkà mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àfi kẹ́ discourage, àfi kẹ́ bàjẹ́.
Ìkan kọjá ó gbé kásán, wọ́n wá pín káàkiri. Ọmọlúkà, àṣírí ẹ ti tú o, ó ti dalẹ̀ o, ó ti bà nǹkan jẹ́ o. Ẹ̀yin kan dẹ̀ bá ń pín. Ohun tí ò dáa ò dáa. Ta ni ò lè ṣe mistake? Mọ̀rọ́bà ọ̀rọ̀ yẹn ti pin, èmi ò rí bí mistake. Mistake tí mo ṣe ni pé wọ́n ní mi ò stop ẹ̀, èmi ò dẹ̀ ronú lọ́bẹ̀. Tí n bá ro, máa stop ẹ̀. Ayé ò le tó bẹ́ẹ̀. Yẹtí Queen òsè máa wá sórí program tí ó dẹ̀ ń sọ̀rọ̀, gbogbo yín like ẹ̀. Ah, ẹ sọ pé woman yẹn good, ó ṣe. Kí ló wá dé? Ó ṣe mistake lélẹ̀ yẹn, wá di gbogbo àbọ̀ ẹ̀dí ní òde mi lórí. Ẹ ànádá Onítìrí lélẹ̀, Ọmọlúkà ló gbé ta kọ̀ọ̀kan wá, ó tún ti ń gbé lè bọ̀. Kí ló kà mí pẹ̀lú pé ẹgbẹ́ tó láwọn dá sílẹ̀? Olúgbẹ̀dú over a year kò fi fóònù, èmi àti ẹ̀ ò fi fóònù sọ̀rọ̀ rí. Àpẹẹrẹ mi ń pẹ́, mi ò mọ̀, kò sí tó kàn mí pẹ̀lú Gbẹ̀dú. So kí ni problem tẹ kóra yín sí? Tẹ kàn fẹ́, ẹ kàn fẹ́, ẹ fẹ́ dojú ọlá délẹ̀, ẹ fẹ́ discourage mi kí n sọ pé mo jáwọ́ nínú Yorùbá Nation. Mo ti sun ẹkún mi darí báyìí. Lọ́wọ́ tí mo wà yìí, kò sómi lójú mi mọ́, omi ti gbẹ lójú mi, kò sókún mọ́. Anybody tó bá jáde tó sọ ìsọkúsọ lórí ọ̀rọ̀ program yẹn, máa jáde, máa fún jẹ ní wòtòwòtò ni, kò ní soríire láyé àtọ̀run. Tó bá ṣiṣẹ́ láàárọ̀ ọjọ́ ẹ̀, á fi ẹ̀yìn ọwọ́ dànù ni, á fẹsẹ̀ tí dànù ni, torí èmi mo mọ làálàá mi, mo mọ wàhálà tí mo ṣe ní Yorùbá Nation. Èèyàn gbọ́dọ̀ ṣàṣìṣe. Mistake èèyàn lẹ máa wá, ẹ máa sọ tọ́tọ̀tọ́. Ẹ̀yin tí inú Ọmọlúkà kúkú ń bí tẹ́lẹ̀, ẹ ní jèrè. Ìṣẹ̀dá mi á bí yín, á dá fún gbogbo yín pátápátá, ẹ ní kúre. Kí ni ìṣòro yín? Kí ló ń bá yín kiri? Èmi mo mọ ìrìn tí mò ń rìn láti lè unite everybody pé ká wà nínú ìṣọ̀kan, ká wà nínú ìfẹ́. Kàkà kẹ́ ẹ jẹ́ kí ìfẹ́ yẹn kó jọba, ẹ máa máa bínú. Mí ìdẹ̀ bá nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni nínú yín. Ẹni tó gbé audio kiri tẹ́ ń rojọ́ mi kiri, mi ò mọ̀ ẹ́ rí, ò mọ̀ mí rí, òkè dídí ń bínú orí àṣìṣe mi lórí. Ṣé wọ́n sọ fún yín pé mi àti bàbá Èkìtì ò kì í jà ni? À ń jà, ìjà ọmọ ìyá, ìjà inú ilé, ìjà ìfẹ́. Àbẹ́ ẹni tá jáde tá sọ̀rọ̀ síra rí? Mo bá bàbá Èkìtì rí. Mo rẹ́ni tó sọ níṣẹ́ ní bàbá Èkìtì àtọmọlúkà múlẹ̀. Èmi àti bàbá Èkìtì àmú obì jẹlẹ́ ní wíẹ̀ rí. Ayérayé Ọlọ́run tó dá yàtọ̀ mọ́ rí. But bàbá Èkìtì mọ tó gbé dání, Ọmọlúkà mọ tó gbé dání. Eléyìí tẹ̀yìn ń jà kiri, tẹ́ ń bá tẹ́ ń forí gbolẹ̀, tẹ́ ń kọlu igbá, kọlu àwo kiri, èmi ò ní jà, mí ní anybody jà, mí ní kọlu anything, torí èmi ni mo mọ nǹkan tí mo gbé dání. Ìjà mi ó lè discourage thousands of ọmọ Yorùbá kan sọ pé àwọn ò ṣe Yorùbá mọ́. Ìjà tí mo bá jà, mo mọ̀ dáadáa ni mi ò ṣe ń jà á. Mo mọ̀ ni mo ṣe rọra máa ń fi sùúrù ṣe. Tálá sọ pé mo kọlu rí ní Yorùbá Nation? Sọ fún mi nínú media tàbí tí ò ń ṣe media tí wàá sọ pé èmi àti ẹ̀ jà rí. Come and tell us. Àfi kẹ́ ẹ máa bà nǹkan jẹ́ nìkan lẹ bá lẹ mọ̀, kẹ́ ẹ máa wo, kẹ́ ẹ máa bàjẹ́. Ẹlòmíì inú ń bí torí pé mò ń ró jẹjẹ. Ó lọ́mọ lúkà ṣebí local government ló ti ń ṣiṣẹ́, mo ló ti ń rówó tó fi ń gun mọ́tò tó fi ń ṣe tí ó yẹ kí kinní kan ṣe gbá nípa kọ́ ni ó lè ní ó ti di millionaire. Òun àti bàbá Èkìtì àwọn ti jẹ lọ, ó lè ní wọn. Inú kàdé bí yín, ẹ wá ń wá àṣìṣe kékeré tẹ máa fi kí ẹ ti gbàgbé àwọn eléyìí tí mo ṣe sẹ́yìn. Orí yín ò pé. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ kàn dín nínú yọ̀ ni. Níbi tí mo bá dé yìí, mo ń sọ fún yẹn, ọmọ Yorùbá, omi ti gbẹ lójú mi, mi ì sun ẹkún kankan mọ́, mo ti sún sẹ́yìn. Níbi tó dé yìí, tí mo bá ṣe alábàápàdé anybody tó padà lọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, mo ti lọ sí Yorùbá Wuyì, àwọn YSDM ti pè mí, wọ́n ti sọ̀rọ̀ oríṣiríṣi kọ́. Ọmọlúkà, kí ló ṣẹlẹ̀? Kí ló ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ pa mí ni? Mi ò tí ì tó kú, torí kì í ṣe nǹkan tí mo sọ fún Ọlọ́run mi nìyẹn. Let me be. Ẹ fẹ́ kí n sọ pé tí Yorùbá Nation bá ṣe é ṣe, máa jókòó mi sílé mi. Mi ní sọ, máa ṣe ní tó ṣe é ṣe ni màá dẹ̀ máa ṣe lọ ni. Ẹ̀yin ni kẹ́ ẹ jáwọ́, kẹ́ get out, kẹ́ kó bó ṣe ṣe yín lọ. Kò sẹ́ni tó mọ̀ yín nínú ìrìn àjò. Ẹ lè dá àárín èmi àti bàbá kí tó yẹ wú. Mo mọ̀ dábìlì lójú bí ọṣẹ. Bàbá mọ̀ mí, mi ìbúra fún bàbá bọ̀. Bàbá mọ̀ mí torọ́ ọmọ àgbà ni mí, mo mọ implication ẹ̀. Ọmọ àgbà ni mí, mo súnmọ́ bàbá, mo dẹ̀ súnmọ́ tipẹ́tipẹ́ ni. Mo dẹ̀ gbá bí bàbá mi, mo gbá bí everything mi ni. Mo mọ olóyè, ẹ lè dá àárín èmi àti ẹ̀rú. Olóyè mọ̀ mí dọ́ba ni. Ẹ̀yin ni ká ẹ yé dààmú ara yín, ká ẹ yé fẹnu nọlẹ̀ kiri. Ẹ̀yin olóṣì olórí ibú dédé, ẹ fọkàsí lórí ti yín. Tẹ bá rí àṣìṣe Ọmọlúkà, kí ló burú nínú pé kẹ message mi? Àti gbogbo fídíò mo ti gbé wálẹ̀ o, tẹ́ ẹ bá tí mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ ti copy ẹ lọ, ẹ̀yin lẹ free tẹ́ ẹ ní dání. But nínú YouTube mi, mo ti delete ẹ. Nínú Facebook mi, mo ti delete ẹ. Kí lẹ tún fẹ́? Ẹ̀yin ìka gbogbo eléré ibú dèndèndè, mad people all over the place.
Ẹ fẹ́ discourage Ọmọlúkà kí n sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́. Ó ti sún mi, mo ti sunkún dáa. Kí ló dé táwọn èèyàn kan bà mí lọ́kàn? Fóònù mi ò sinmi látàárọ̀, from one call to another, one call to another, one meeting to another. Ọmọlúkà, kí ló dé tó ṣe bá? Kí ló dé? Ẹ jẹ́ kí n sinmi o. Kí anybody má dẹ̀ pè mí lórí ọ̀rọ̀ òun mọ́. Mo ti delete fídíò òun nínú YouTube, nínú Facebook, mo ti delete ẹ̀. Tí bá tún parí sí, máa tún delete ẹ̀ nínú TikTok. Ẹ jẹ́ n sinmi, kí anybody má pè mí lórí ẹ̀ mọ́. Yẹtí Queen ó bu tó wá sọ tó sọ ní ó dẹ̀ ti sọ ti lọ. Irú ẹ̀ ò dẹ̀ lè wáyé mọ́ láéláyé. Mo ti pé bàbá in the last one hour, ìbá ti bàbá orí ọ̀rọ̀ lájọ wà. Mo dẹ̀ ti bá bàbá sọ̀rọ̀ àti kúrò lórí ẹ̀. Bàbá ò bínú sí, bàbá ò bá mi jà. Olóyè ti pè mí fúnra ara, olóyè gan ló pè mí, ọmọ Adéyẹmọ fúnra ara ẹ̀ ló pè mí. Mo ti drop gbogbo fídíò yẹn. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ para yín kú ni kẹ́ ẹ lọ máa para yín kiri. Yorùbá Nation is a continue. Mi ní kúrò ńbẹ̀ fún yín torí ìwà ibi tó wà lọ́wọ́ yín. Ẹ fẹ́ kí n kúrò níbi ìní kúrò. Yorùbá Nation is continue. Àwa dẹ̀ ń jà lọ ni ní tó bá máa gbà lágbà. Ẹ lọ, ẹ̀yin alábòsí, ẹni ìka gbogbo, àtàwọn tí mo lérò pé wọ́n nífẹ̀ẹ́ mi, wọ́n lọ ń rojọ́, wọ́n pa, wọ́n pín audio kiri, wọ́n bẹ̀rẹ̀ sí ní pín. Ọmọlúkà ọ̀dàlẹ̀ ni o, ó tún ti bẹ̀rẹ̀ o, òun ló gbóni tìrí dé o, ó tún ti lọ gbẹ́ lómi wá. Ẹ̀jẹ̀ lọ jáwọ́ nínú hùhùn ayé yín tí ò tí ì da ẹ̀ wá solution bó ti máa da. Ẹ̀yin ìka olójú jíjì wọ̀nyí. Ẹ wo, ẹ jẹ́ kí n kọjá sórí ètò. Àlejò wa, ẹ̀ ní bínú ni, ẹ̀ kúkú ń ṣàlejò. Bàbá tiwa lẹ jẹ́, ẹ̀ kì í ṣàlejò. Àwọn ọ̀dà rẹ̀ ni tó ti sọ̀rọ̀ lẹ́yìn Ọmọlúkà, má máa gbéyàn wá sórí ètò ẹ o, má ṣe kinní kan mọ́. Mo ní máa gbéyàn. A ti lọ sọ́dọ̀ professors, wọ́n sọ̀rọ̀, wọn ò bú bàbá, wọn ò bẹ́ anybody. Inú yín dùn, ọkàn yín balẹ̀. A lọ sọ́dọ̀ ọba aládé, wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá pé òun lọ́nà. A ti rin oríṣiríṣi ìrìn, mẹ́rin ìrìn, kò dẹ̀ sí nínú wọn tó takò nǹkan tá à ń ṣe nílẹ̀ Yorùbá. Torí pé kí ni? Mo lọ bá wọn, mo dẹ̀ sọ fún wọn tá a fẹ́ rè, wọ́n dẹ̀ sọ̀rọ̀ torí pé táwọn náà fẹ́ ni. Ṣé mo mọnú yẹtì ni? Ẹ lọ sọ́ra, ó ti tán o, ó ti tó, ó ti tó, ẹ jẹ́ kó tó o. Ẹ̀yin ọmọ yóò, mo sọ lójú yín o, ẹnikẹ́ni tó bá ti bá rí tó ṣe program lórí ẹ̀, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ ẹja o. Torí mi gan ready àti jà lọ́wọ́ tí mo dé yìí. Mo ready àti pín fún anybody ní wìtìwìtì ní o. Mo kó dé ni, mi ò gbà súnmẹ̀súnmẹ̀ fún anybody mọ́. Ojú tó bá ti rorò jù, òun ni rọrẹ́ sọ. Èmi gan mo ready yín ni o. Tó bá bí bàbá lọ ṣe program lórí ọ̀rọ̀ ọ̀hún, jẹ́ kí n get ẹ̀. Bóyá mi ní jáde fún ọgàn kájọ pò tán. Burúkú tí mo bá ṣe sọ́wọ́ yín yẹn, kẹ́ mú jáde. Tó bá ti yàtọ̀ sí pé mo gbé yẹtì wá kó sọ̀rọ̀ sí bàbá ẹ, mo dẹ̀ ti gbà pé mo ṣe mistake yẹn. Lẹ́yìn yẹn, tí n bá ṣe búburú sọ́wọ́ ẹ, wà jáde wà sọ. Tó o bá ti ní jáde sọ́wọ́, òní jèrè ọmọ tó bí. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, jẹ́ ìrí ẹ kó lọ ṣe program. Ẹ̀yin ìkà, ẹ lọ́jọ́, ẹ jẹ́ ń gbàlejò mi wọlé. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú pé mo ṣòwò ìbínú, pé mo fi ìbínú hàn, ẹ má bínú. N tó bà ọkàn mi jẹ́ ni mo ń sọ fún yín. N tó ń bà ọkàn mi jẹ́ ni mi gbọ́dọ̀ rí nǹkan tó fẹ́ ṣe Yorùbá láǹfààní kí n máa fi ọwọ́ fà sẹ́yìn. Rárá, mi kúkú mọ̀. Tó bá yẹ pé bó ṣe dé yẹn tó sọ̀rọ̀ dáadáa, ẹ kúkú ní praise nílé lórí. You want bọ̀ burúkú tó ṣẹlẹ̀ yẹn báyìí lẹ mú mi, ẹ bẹ̀rẹ̀ sí ní lagi mọ́ mi lórí àtọ̀tún àtòsì, ìwò wò wò wò. Ẹ jẹ́ kó pè dé bá kò oúnjẹ yìí. Ohun tó fà á náà nìyẹn. Mi ṣàǹgẹ́lì yìí, alóbi áńgẹ́lì. Bàbá Èkìtì, ẹ bá jẹ́ kí n bí Bàbá Èkìtì ní face me now. Bàbá Èkìtì, tí n bá fèsì yín, ẹ̀yin dá àmọ̀ yàn bú dá àmọ̀, màá fèsì yín, ìdí yín á sun omi. Ṣùgbọ́n màmá tó wà lé yẹn, àbí amọ̀ ni màmá yẹn, màá máa ro tí màmá tó fẹ́ gúnyán fún màmá Èkìtì. Bá jẹ́ máa fèsì yín, mo sì máa wá jẹ yán lọ́dọ̀ yín ná. Iyán mi yẹn, màá kọ́kọ́ jẹ náà. Èkìtì padà, màá kọ́kọ́ jẹ yán mi kí n tó wá. Ẹ jẹ́ ń gbé bàbá mi wọlé, bàbá mi olóríire ènìyàn tí gbogbo yín ti mọ̀. Ẹ wo ẹnu wọn náà máa fi dárúkọ wọn léde. Ẹ jẹ́ ń gbé wọn wọlé. Ẹ ṣe gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Bàbá tí wọ́n wọlé sí orí ètò wa lénìí, òdú ni wọ́n, wọn èé ṣàìmọ̀ fólóko. Gbogbo yín lẹ ti mọ̀ wọ́n. Wọ́n rànú lè ní Ọlọ́run ti kẹ́ wọn nínú ìrìn àjò Yorùbá Nation yìí. Ayé kò tọ́, ó tọ́ mọ̀ lórúkọ ayé mọ̀ kò tọ́. Bàbá mi, ẹ kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kán gbóhùn yín, ẹ jẹ́ kán mẹ́ni tó ń sọ̀rọ̀. Ẹ hàn mute lọ́dọ̀ yín, àgbóhùn yín dáadáa, ọ̀rọ̀ yín ò jáde.
Kò jáde, àgbọ̀ yín o.
Ṣé ẹ ti ń gbọ́ mi sìn?
A ti ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn, ó yá, ẹ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì pé kí orúkọ Jésù, ìfẹ́ tí Jésù kí ó máa wà pẹ̀lú gbogbo wa. Mo kí ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé wípé gbogbo àìtọ́ aṣọ rẹ̀ ìwọ rẹ̀ fún. Kò ṣe mùsùlùmí, kò sì gbàgbọ́, kò sì mọ́lé, bẹ́ẹ̀ ni kò ṣẹbọ, ṣùgbọ́n gbà pé Ọlọ́run kan ń bẹ tí wọ́n pè ní Ọlọ́run, ìyẹn àwọn free thinker. Ohunkóhun tí ẹ bá gbàgbọ́ nínú ẹ̀, kí Elédùmarè kó jẹ́ kó mú mi lára. Orúkọ tí mi yí padà, Ọmọbòrè Owó Ayé kò náà ni èmi ń jẹ́. Mo kí ọkùnrin, mo kí obìnrin pé ẹ tún káàbọ̀ sórí ètò wa fún ti tòní. Ọlọ́run Elédùmarè yóò fún wa wí, kò sì ní jẹ́ kí a sì sọ. Mo dẹ̀ kí olóòtú náà pé wọ́n kú iṣẹ́ takuntakun. Bó tilẹ̀ jẹ́ wípé ẹni ká má mẹ́nu bà program tí ẹ ṣe, àmọ́ èmi ó yàbàrà díẹ̀ sí díẹ̀ nítorí pé téèyàn bá mọ nǹkan, dandan ni kéèyàn sọ bó bá ṣe rí. Kò sí bá ṣe fẹ́ nítorí òní mi, ṣùgbọ́n nínú program ilé tẹ́ sọ pé ẹ ti gbé wálẹ̀, máa yàbàrà láti tàn mọ́lẹ̀ sí àwọn ènìyàn pẹ̀lú àwọn nǹkan tí mo mọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, bàbá mi, ẹ ṣeun ṣeun. Ẹ wo, Yorùbá kúkú bọ̀, ó ní bí iṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nínú Facebook, nínú YouTube, ẹ máa bá wa pín. Bàbá mi, tí màá fẹ́ kọ́ kọ́kọ́ bá wa yànnàná ni pé kí ni ìgbàgbọ́ yín nípa ìrìn àjò tá a gbé dání yìí? Ẹ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń dá òtí ẹ Yorùbá Nation yìí kì í ṣe tó kàn nìyẹn, kíní kan igbá ni àwo ni. Kí ni ẹ rí sí ọ̀rọ̀ náà? Ṣé ẹ gbàgbọ́ pé Yorùbá Nation lọ́nà? Ẹ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀.
Ṣe rí, mo fẹ́ bá gbogbo wa sọ, àwọn Yorùbá tí ó ń wò mí lónìí, mo fẹ́ bá wa sọ kinní kan wípé Yorùbá wọn ní tí a bá kánjú tí igba olú ọ̀rán, wọn ní ìgbẹ́ kò tó ṣe ní ọbẹ̀. Yorùbá sì ní ìbẹ̀rẹ̀ òkè iṣẹ́, ẹni tó bá ṣe dópin òun náà ni a ó gbàlà. Lóòótọ́, gbogbo wa lè máa wá Yorùbá Nation, ṣùgbọ́n tá a bá wò ó, tó bá jẹ́ wípé ohun tí ò ní wá sí ìmúṣẹ ni, mo rò pé ọdún 5 rẹ̀ tá a mú báyìí, tá a ti gbẹnu lé báyìí ní ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ilé tó túmọ̀ sí wípé ohun tí yóò wá sí ìmúṣẹ ni. Tẹ́ bá rántí gbà tá a bẹ̀rẹ̀, òun náà ni former president Ibrahim Babangida ló ní ṣáwọn Yorùbá ló ń sọ̀rọ̀. Ó ní tó bá jẹ́ pé Yorùbá ló ń sọ̀rọ̀, ní ẹ wọlé kẹ́ tilẹ̀kùn, ó ní kò ní pẹ́ rẹ̀ wọ́n. Àmọ́ nígbà tí ìjà yẹn pé ọdún kan, wá padà, ó ní "I thought Yorùbá have wake up." Ìyẹn ni wípé ìjàngbara yóò kí ṣe tí ẹ̀kan tí a lè fojú wò wípé bóyá kò sọ́nà ń bẹ̀. A lè máa wò wípé àwọn kan bẹ̀rẹ̀ pẹ̀lú wa, wọ́n kúrò. Ìyẹn ni àwọn tó jẹ́ wípé wọ́n pè wọ́n sí, kì í ṣe pọ́kàn wọn ló pè wọ́n sí. Àwa tí ọkàn wa pè wá sí fún ara wa, tó yẹ pé ọkàn wa ló arrest wa láti pé ká wá ṣe é, àwa la kù ń bẹ̀ àti àwọn tí wọ́n tún nígbàgbọ́ nú ẹ̀. Torí tí ọkàn èèyàn bá pé èèyàn, kò sí bí irú àbùkù tó fẹ́ rí ń bẹ̀, kò sí irú challenges tó fẹ́ rí ń bẹ̀, kò sí irú wọ̀sí tó fẹ́ rí ń bẹ̀ tó lè sú tàbí tó lè sọ pé ìrẹ̀wẹ̀sì á bá wọn. Yorùbá wọ́n ní sí àwò òun náà ni àgbàlagbà fi máa ń gba àdá lọ́wọ́ ọmọdé, kí n pa lówe báyìí. Tó bá jẹ́ pé wọ́n pe olóyè sí ni, olóyè ṣe rally ní ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí èrò sì pọ̀, tó yẹ pé at least the last rally, a rí bóyá bíi 3.5 million àwọn èèyàn tí wọ́n jáde without single person have an injury. Rally Èkó ló kù tí wọ́n fi lọ ka mọ́lé ní October 4th tí wọ́n sì pààyàn. Tó bá jẹ́ pé wọ́n bá pè é sí ni, yóò sọ fẹ́ni tó pè pé ó sì pè mí sírù nǹkan aládàáni ọ́, ó lè bínú kó kúrò ńbẹ̀. Ṣùgbọ́n olóyè wa nù prison sọ pé ẹni tó bá bóun sọ pé kóun jáwọ́ nínú Yorùbá Nation, ó ní kò ní dáa fún tọ̀hún. Kò wo tiẹ̀ bí tàbàrà tí wọ́n ti kọ́ wò pé àwọn tí wọ́n pa yìí, wọ́n wò ń gbọ́dọ̀ ní justice fún wọn. Kí lẹ́ni justice? Kóun gba Yorùbá Nation fún wọn ni, kò kúrò ńbẹ̀. Exactly, mo sọ fẹ́ yẹn kan náà pé àwa náà, ojú wa náà ti rí. Mo ń ṣe program lọ́pọ̀ ìlàbàkí tó yẹ ní bóyá bí ọdún 2 síbi tí ń sìn ni wọ́n dẹ̀ ń pè mí lé pé ọmọ mi ti kú. Mo parí program yẹn o, mo parí ẹ̀, mo parí ẹ̀. Ọmọ tí n ti fojú kàn, tí mi ò ti fojú kàn, orí fóònù, orí fóònù, orí fóònù láti jọ ń ríra. So látara díẹ̀ yìí, kò sí èèyàn kan tí ò tí ì pay Tí ò tí pé pay price láti rí pé kí Yorùbá nation kò dúró. Ìyá mi kú, mi ò lè lọlé airport náà ti dá padà, mi ò lè lọlé. So wọ́n á pè wá sí torí pé ẹ̀mí wa ló arrest wa pé ká ṣe é. A dẹ̀ rí wípé the best way, ọ̀nà tá lè gbà tá lè fi bọ́ ni ní àwọn tí wọ́n bá mọ history Nàìjíríà dáadáa, a rí wípé kò sí nǹkan kan fún Nàìjíríà ọ̀hún mọ́ ju pé kí Yorùbá lọ ni. Àmọ́ lílọ tá a wá fẹ́ lọ yìí kì í ṣe tún lè yá àkàntà àfi tá a bá kàn ń parọ́ tara wa jẹ lókù lè yá. Èkíní ni wípé àwọn tí wọ́n nífọ̀n, tí wọ́n lè kánná ju ara tó yẹ pé wọ́n ti ja ogun rí, àwọn Biafra, níbo ni wọ́n sì wà lónìí? Wọ́n àti lọ. Tí àwa Yorùbá tá a jókòó, Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan ní ìrọ̀dún kan ní election 1959 sí 1960, nígbà tí Ojukwu tí ojú tó fẹ́ Azikiwe tó lòun fẹ́ gbàjọba wọn lọ́wọ́, tó lòun máa tún náà, tí wọ́n ní kàn fi bàbá Olúbàdàn yìí, tí wọ́n ní kàn fi jẹ. Ó ní, "Despite the education and Christianity before the Igbo," ó ní, "what do we tell our generation if we allow a stranger to rule us in our land?" Káwọn báyẹn tó wá sẹ́rí padà kan tó wá lọ dìbò fún AD láyé ìgbà yìí. Ṣé rí Yorùbá, ọ̀rọ̀ wa gba sùúrù. Yorùbá sì ní ijó tó bá ti le tàbí ìlú tó bá ti le, sùúrù là fi jó. Ẹ má jẹ́ ká kánjú, ẹ jẹ́ ká nígbà pé steady by steady á gba Yorùbá nation. Ọ̀nà wo lágbàgbà àti ní proper structure tá a lè sọ wípé a lè lò láti fi gbà á, àfi ká à ń work towards it ni. Ẹ má sì mí gbọ́ o, torí pé ẹ là lọ́kọ̀ tá a bá là á kò ní yé ni. Kí ni proper structure tí mo ń sọ yìí? Lónìí, àwọn Biafra lè sọ wípé ẹ̀yin ará Biafra, ẹ gbọ́dọ̀ jáde, tí wọn ò dẹ̀ ní jáde. Wọ́n ti say so many times, several times. Kódà wọ́n kó àwọn army lọ bẹ̀bẹ̀ kí wọ́n jáde, wọ́n sọ fún army yẹn pé, "No, we cannot go out. If you people left now, they will punish us. We don't want to go." Àwọn àdẹ bọ́ta, wọ́n ṣe 7 days stay at home, wọ́n àdẹ bọ́ta. That means pé wọ́n ti rí grassroots wọn, wọ́n ti rí 100%, wọ́n ti gé ní grassroots wọn 200%. Àwọn lè control àwọn èèyàn pé don't go, and they will not move. That is to say wọ́n ẹ̀ obey wọn, wọ́n rí pé tí wọ́n bá wọn jà fún, it is true ni. But lónìí, bí bàbá Akínyẹ̀wò ṣe ń lead wa àtàbọ̀lẹ̀ Sunday Igboho, ẹni kí wọ́n declare pé kó nílé gbélé nílùú Ìbàdàn lásán, káwọn èèyàn tó máa dáhùn, because kì í ṣe bí àwọn èèyàn lẹ́ẹ̀kì Yorùbá nation, ṣùgbọ́n grassroots wa ò tí ì rinlẹ̀, kò tí ì rinlẹ̀. Ibi tí wàhálà tó wà pé a gbọ́dọ̀ wá sọ pé a fẹ́ fagídí gbà, because tá a bá fẹ́ fagídí gbà, àwọn tá a fẹ́ gbà lé lórí sáwọn la fẹ́ pa ni. Olúfi jẹ́ pé ọ̀nà tí Onítìrí ń tọ̀, ọ̀nà tó yàtọ̀ gedegbe sí ní táwa gbé dání ni. A fẹ́ gba Yorùbá nation fún ẹ̀yin èèyàn wa tí ìyà ń jẹ, tí ìṣẹ́ ń ta. A wà sọ pé a fẹ́ lọ hijack State House. Àwọn olówó àgbẹ̀.
A fẹ́ gbẹ̀mí wọn. Ẹ bàbá mi, ẹ kúkú bá wa fọ opportunity yẹn, ẹ fi sọ̀rọ̀ lórí incident tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn látọwọ́ Onítìrí àtàwọn ikọ̀.
Ṣe bí ọmọ Yorùbá ló wà ń bẹ̀? Ṣé a fẹ́ bára wa jà ni? Ṣé a fẹ́ para wa ni? Ẹ gbọ́, wọ́n ní níbi tí ọmọ ìyá méjì bá ti ń jà, àlejò a sì máa kó ohun ìní wọn. A bá any government nílẹ̀ Yorùbá, a bá wọn ní issue. We have issue with the state capital, Abuja la bá ní issue pé ẹ declare wa pé ká máa lọ. Bàbá kọ lẹ́tà, wọn à kọ sí any governor kankan, wọn à kọ sí Sanwó-Olú náà, wọn à kọ sí Ambode, wọn à kọ sí anybody. Bóná kọ sí, wọn kọ sí direct to Abuja, because that is our main point tá a ní láti split pẹ̀lú. Kì í ṣàwọn èèyàn wa. Nígbà tá a bá gba Yorùbá nation, tá a bá ti pé àṣì àwọn tó wọ́n wà mẹ́yẹn fúnra wọn náà máa kẹ́rù wọn, torí pé they are working, they become a governor under Nigeria. But now we have our own Yorùbá nation, they have to leave the seat with peaceful, tí ò sẹ́ tó máa lé wọn gan tí wọ́n á fi kúrò ńbẹ̀, kò sẹ́ tó máa lé wọn. So kí wá ní ta wá fẹ́ lọ sọ wípé ara wa là ń bájà sí? Ẹ dẹ̀ wo ìwà tí Onítìrí wù, ìwà ìkà, ìwà ìpànìyàn, ìwà tó yẹ kí wọ́n lọ wá àwọn ẹbí ẹ̀ ni. Kí ni reason? Ni wípé you manipulate these people, they don't even know the main subject. Ẹ lọ́wọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ gẹ́yẹn sọ wípé wọ́n ní tóun bá ti join, Ẹ̀kọ́ ọ̀fẹ́ wà fún àwọn ìgbà wa. Ìkejì sọ pé wọ́n ní káwọn ó dúró, pé wọ́n ń wo àwọn láti Amẹ́ríkà. Why are you lying? Ẹ sọ fún wọn pé ẹ fẹ́ lọ jà. Wọ́n dẹ̀ ti dira torí pé àwọn ọmọ yẹn kò sí ìbọn lè bọn lọ́wọ́ wọn. Yẹn sọ pé àwọn ò gbé ìbọn o, ìkànnù wọn, because ẹ sọ fún wọn tí wọ́n fẹ́ lọ ṣe. Bàbá tó tún wà mẹ́ta, bàbá about bóyá bíi 75, bàbá yẹn sọ wípé wọ́n fún àwọn níwèé, document tí wọ́n fáwọn wà lọ́wọ́ àwọn, wọ́n ti sign ní UN, United ti sign. Bàbá yẹn ò mọ ẹtùmọ̀ nǹkan tó ń sọ wípé kò sí tó ń jẹ́ ní document. Àṣìká sọ pé wọ́n kàwé or they are not educated or they don't ask the question. So ó jẹ́ kí n feel fún àwọn ọmọ yẹn pé wọ́n jẹ́ ọmọ Yorùbá, pé kíjọba jọ̀ọ́ kán bá wa jọ̀wọ́ wọn lẹ̀. I can feel for them because they did it without even know exactly what they are doing. Agbó àwọn tí wọ́n lọ hijack radio station, they know. But okay, ẹ sọ pé káwọn èèyàn máa lọ sí secretariat pé ẹ ń bọ̀, ẹ ẹ̀dẹ̀ wá mọ́, ẹ̀yìn adelé, olórí adelé ò dẹ̀ wá mọ́. Whereas ó yẹ kí olórí adelé, ó yẹ kó wà níbẹ̀ yẹn, kó sọ pé èmi lolórí adelé o, èmi rèé o.
Mo ti dé o, mo wá gba ọ́fíìsì mi o.
Deputy governor Ọ̀yọ́, ó ń bá bọ́ ìkan sọ̀rọ̀ pé kí lẹ wá ṣe, tí yẹn ní àwọn ti ní ìwé pépà lọ́wọ́ àti UN náà ti ní káwọn wà, tí màá yẹn ṣàbá sọ pé ẹ wá wọnú ààfin wa. And then tẹ bá dẹ̀ wò ó, tẹ bá wo kí it's just like bóyá pé government náà lọ́wọ́ ń bẹ̀, because inú secretariat ni. Báwo ni wọ́n ṣe ráyè wọlé débẹ̀ yẹn tí wọ́n fi ta àsíá flag Yorùbá Nation, tí wọ́n dẹ̀ rí wọn mú, tí wọ́n dẹ̀ ṣe kankan? So this is only a game láti rí pé kí wọ́n tarnish image. Now wọ́n sọ wípé Republic of Yorùbá Nation, wọ́n à jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń jẹ́ òmìnira 2022. Why tí wọ́n ṣe wá lo Yorùbá Nation sí ara logo wọn? In order to tarnish the image of Baba Akintoye àná ìsanwó àtàwọn tá à ń ṣe. But Ọlọ́run tó fẹ́ mọ̀mọ́ ìfikẹ́tì wa ló sọ pé káàsìrì mo tún bó ṣe tú yẹn. Àmọ́ tá a bá tún lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún padà síbi tí Nàìjíríà ti dàrú, torí pé èmi á fẹ́ máa sọ ní ìwọ àtẹ̀mí. Àwọn ọmọ yìí ò pààyàn, wọn à sì rí any casualty nú àwọn ọlọ́pàá yìí. Kí wọ́n fi àwọn náà sílẹ̀, kí wọ́n kó wọn dà sínú Nigeria Army, bí àwọn Fúlàní tó ń pààyàn, tí wọ́n ń gérí èèyàn, bí wọ́n ṣe ń arrest wọn, tí wọ́n ń fi wọ́n lẹ̀, tí wọ́n sọ pé wọ́n wà repentant, tí wọ́n ń kó wọn sínú Nigeria Army. We all have the same equal right. Àwọn IPOB tẹ lọ mú náà, tí wọ́n ń jà fún ìlú wọn, tẹ lọ mú, ẹ tú wọ́n lẹ̀, kó wọn sínú Nigeria Army. They can never do that. That is tá a fi lè mọ̀ pé we are not compatible. A kì í ṣe ìlú kan, àjọ jọra ni. Àwọn kan ni wọ́n ń benefit látijọ́ tí Fúlàní ti ń pààyàn. Ó di mélòó tí wọ́n prosecute? Ó di mélòó tí wọ́n mú? Ó di mélòó tí wọ́n pa? So látàrí ìdí èyí la sọ pé kò sí ọ̀nà kankan tó jẹ́ ọ̀nà àbáyọ, àyàfi tí gbogbo wa bá farabalẹ̀ láti gba Yorùbá Nation lókù, unless we are deceiving ourselves, because Tinubu wà ń bẹ́ẹ̀ sìn gan, àwọn Fúlàní tó ṣe ń pa wá, wọn stop. Buhari wà ń bẹ́ẹ̀, ó lé kéka. Tinubu wà ń bẹ́ẹ̀ sìn, wọ́n reduce. They can only strike once in a while, they don't stop. Then tí Tinubu bá lọ́dún 8 ẹ̀ tán, ṣáà tún ní padà sínú ìyà ọ̀hún? Á padà síbẹ̀, nítorí pé a mọ̀tàn ni. Yorùbá sì ní ọmọdé ò mọ̀tàn, ṣùgbọ́n tó bá ti bá àrọ́bá, àrọ́bá rèé, bàbá àtàn ni.
Bàbá ìtàn.
Wípé torí gbà tá a bá mọ ìpilẹ̀ṣẹ̀ pé báwo ni wọ́n ṣe bí wa, báwo la ṣe ń jẹ́ Nàìjíríà, ọ̀nà wo la gbà jẹ́ bẹ́ẹ̀. Èmi ń jẹ́ Adéníyì ń sìn, mo mọ̀ pé bàbá bàbá mi ló sọ mí lórúkọ, but Nàìjíríà tí èmi àti ẹ̀sọ́ pa ń jẹ́ yìí, ó yà ìjáde kùn lé àwọn kan ò jẹ́ mọ̀ pé green passport tó gbéra tó ń pè Nàìjíríà wọn, bàbá ńlá ìtìjú ni. Tó bá dá àwọn ìlú kan, ojú gómọ tì ọ́ tó bá ń travel out pé ó gbé dání. Àtẹ̀mí àtolóòtú àti ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ jágbàlagbà, ọmọ àlejò gbogbo wa o.
Ẹ ṣe àwò o.
Ọmọ àlè ni wa o.
Lọ́nà wo sà?
Yorùbá sì ní pé ilé tó bá ń tòrò, ọmọ àlè bẹ ni ó ti dàgbà o. Ọmọ àlè gbogbo wa ti dàgbà o. Wàláì, ọmọ àlè pọ́nbélé gbáà ní gbogbo wa, á dẹ̀ ti dàgbà. Kò dẹ̀ sí tó ń jẹ́ pé omi Nàìjíríà lè tòrò. Olóòtú, Ẹni tó sọ èmi lórúkọ, mo mọ̀ pé ìyá mi ló sọ mí lórúkọ. Mo ń jáde níyì, mo ń jọmọ borí owó. Nàìjíríà tá ń jẹ́ yìí, ta ló sọ wá? Báwo la ṣe ń jẹ́ Nàìjíríà? Ta ló sọ wá lórúkọ? Níbo ni wọ́n ti sọ wá lórúkọ? Níbo ni wọ́n ti mú orúkọ tá à ń jẹ́ yìí? Arákùnrin, arábìnrin kan tí wọ́n ń pè ní Laura Shaw, tó padà wá marry Lord Lugard, tó create amalgamation 1914, wọ́n ń pè ní Laura Shaw. Òun ló sọ wá ní Nàìjíríà. Wọ́n dẹ̀ yọ ọ́ látara River Niger ni. That was ìgbà tí wọ́n sọ wá lórúkọ nìyẹn, 1879. Wọ́n sọ wá lórúkọ yìí. Wọ́n sọ wá lórúkọ yìí, àwa ń jẹ́ Nàìjíríà. Wọ́n yọ látara River Niger, àwa jọ ń jẹ́ Nàìjíríà. But ẹ má gbàgbé wípé wọ́n á sọ Nàìjíríà láti lè favour individual citizen. Wọ́n lè mú orúkọ yìí for their own selfish interest, for their own product, for their own gain. Àwọn tí a mọ̀ sí Unilever brother lónìí tí wọ́n wà ní Jos ni wọ́n, àwọn ni wọ́n ń jẹ́ Royal Niger Company láyé gbọ̀n. Àwọn ni wọ́n ta Nàìjíríà fún àwọn France. Wọ́n tó bá mọ history, béèrè. Nàìjíríà tí wọ́n dẹ̀ sọ wá yìí, wọ́n sọ wá láti pé kí gbogbo èmi àti ẹ lè benefited níbẹ̀. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ kí èmi àti ẹ ó benefit níbẹ̀ ni, nígbà tí wọ́n create South Protectorate, North Protectorate and the Southern Protectorate nígbà náà, tí Awólọ́wọ̀ ṣe bẹbẹ nígbà náà, nígbà táwọn òyìnbó yìí fẹ́ kúrò, kò sí torí tí wọ́n ṣe ṣe kan yẹn ni pé wọ́n fẹ́ mọ àwọn ẹ̀yà tí wọ́n lè tí wọ́n wà tí wọ́n as in tí wọ́n lè build the structure tó dáa. Between 1952 to 1959, òun l'Awólọ́wọ̀ fi build the first tallest building in all African, Asian country and even to France, tá a mọ̀ sí Cocoa House lóde Òkòkò ni. Cocoa House stand as ilé wo ló ga tó Cocoa House máa ń sìn? Wọ́n ń dà wó ni. Cocoa House wà ń bẹ̀. That is first tallest building. Nàìjíríà ò darí lọ́jọ́ kan ṣoṣo. The Nigerian Stock Exchange tí wọ́n ń lò yìí, it is Western Stock Exchange tí wọ́n padà sí. Ọbáfẹ́ ẹ̀yìn Ọbásanjọ́ ló change gbogbo product tí Awólọ́wọ̀ ṣe láyé, gbogbo investment tí Awólọ́wọ̀ ní, Ọbásanjọ́ ló change ẹ̀ sí ti Nàìjíríà. It was meant for South West alone, not for Nigeria. Àmọ́ gbogbo wa pátápátá, a fẹ́ padà sí history mọ́, a fẹ́ mọ tó ń ṣẹlẹ̀. Ebi, ìyàn kò jẹ́ kálukú mọ ibi tó ti ń bọ̀ mọ́. Ẹni mi àwa jáde á ní à Nàìjíríà ò dá. You are just wasting your time, I'm telling you. Nàìjíríà ò lè da 100%. Tó bá da, kò kàn tí ẹ lè da ni. Ọ̀nà wo ló fẹ́ gbà dá? Emefiele wà bí níbo ló fẹ́ gbà tó fẹ́ fi da? Because that is source of Nigeria. Tinubu tó jẹ́ president yìí lónìí, ó lọ kó àwọn pásítọ̀ kan jọ, ó kó wọn jọ, kì í sáwọn rí pásítọ̀, wọ́n ránṣọ sí wọn lọ́rùn. We all saw the video. Nígbà táwọn èèyàn bá tún máa, téèyàn bá tún lè manipulate Ọlọ́run, téèyàn bá lè manipulate, tó lè brainwash Ọlọ́run fún ara rẹ̀, tó kó àwọn tó ní pásítọ̀ ní gbogbo alárí fídíò yìí. Yàyà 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 Bello àti olùkọ́ ẹ̀ wọ́n fún fẹ́ǹsì sá lọ. So that is me pé àwọn wọ̀nyí kò sí tó ń jẹ́ tó ní tó lè dànù Nàìjíríà ò sí. That is why tí bàbá sọ pé dandan ni kẹjẹ kó gbogbo ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ kí Nàìjíríà, ẹ jẹ́ ká pín. And then tá a bá dẹ̀ wá sọ wípé Nàìjíríà ò kì í ṣe country, continent, àwọn ènìyàn sọ pé ẹ má pè bẹ́ẹ̀ mọ́. To me, Nigeria is not a country. Nigeria is a continent, a continent, a country inside a country. Country tó wà Nàìjíríà tó máa pín, wá pín sí 12, because n tí mo mọ̀ tó ń jẹ́ nation, òun náà ni pé when a set of people gather together and with the same mindset, the same culture, the same religion, the same understanding, and agree to form a unity, that is what we call a country. Èdè ara wọn ni wọ́n jọ ń sọ, wọ́n jọ gbédè ara wọn ni, wọ́n jọ ń jẹjẹ ara wọn ni, wọ́n jọ ń wọ aṣọ kan náà ni, wọ́n jọ ń jẹjẹ kan náà ni. N tí mo mọ̀ ní country nìyẹn. Tó bá ti di continent, ó ti mí pé many countries inside láṣẹ pé now ọmọ Yorùbá ni mí. Tí n bá sọ èdè òyìnbó tí wọ́n fi kó mi lẹ́rú, mi ò lè gbọ́n tí Haúsá ń sọ, mi ò lè gbọ́n tí Yíbò ń sọ. Oúnjẹ tí mo ń jẹ òjọ ti Yíbò. How, báwo la ṣe wá jọra wa? Aṣọ tí mo ń wò jọ ti Fúlàní, kò jọ tàwùsá. Báwo la ṣe wá jọra wa?
Ìjẹ́ ọmọlúwàbí tèmi, èmi lóríkì, Ìgbò ò ní, Haúsá ò ní. Báwo la ṣe wájú? Ẹ lọ wo àwọn country tó gòrò lágbàáyé, they have the same language. Nàìjíríà ò ní èdè. Kí ni kí lèdè Nàìjíríà? We don't have language. We don't ní language. Àwọn tí wọ́n ń jà fún Yorùbá nation, they know deep in their body, in their mind pé no, this thing cannot work. A ní language, we don't have culture, we don't have the same sense belonging, we don't have the same mindset. Níbi tí Ìgbò àti Haúsá bá ti Yorùbá bá ti ń jà, ok, ẹwọ EndSARS. Tó bá jẹ́ pé wọ́n bá ṣe EndSARS ní Kaduna àti Sokoto ni, wọ́n á ti liberate Nigeria, but they don't. Àwọn kan ńlá, àwọn kan fi ń rẹ́rìn ni, wọ́n kàn fi ó lé ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò ló ti make, wọ́n kàn fi ń rẹ́rìn. They don't, because it's not concern them. Táwọn Haúsá náà bá bẹ̀rẹ̀ tiwọn, Ìgbò náà máa fi wọ́n rẹ́rìn, wọ́n kò kàn. Ok, bí bá ṣe máa gbé dọ́là wọn yìí, àwọn Haúsá náà ń pariwo, Ìgbò kò concern Ìgbò because ìdùnnú àpáta tí wọ́n ní. So báwo la ṣe fẹ́ ṣe tí gbogbo wa fẹ́ jọ wà ní unity at the same time, in the same moment, in the same space and the same? Kò sí. So rẹ̀ gan fẹ́ try láti create nǹkan mọ̀ sí revolution, it doesn't work. That's why pé nígbà tí ẹ̀yin kan, tí ẹ̀yin apá kan máa ń banújẹ́ náà, apá kan ń dùn. And then we all need to understand that tá a bá padà sí àwọn issue wa, á rí tá a ti ṣe mistake. Nígbà tí mo come across, there is one book, bóyá kí n sọ pé a presenter tí Lord Macaulay tó kọ sí British Parliament ní 1835, February 2nd. Ó ní, "I have travelled across the length and breadth of Africa. I have never seen anyone who is a beggar or thief of such wealth that I saw in that nation." Ó wá ń sọ fún British Parliament, ó ní, "I don't think that we will be able to conquer this nation." Ó ní unless we change their old and old educational system and culture and heritage. Only if Africa believe that all that is foreign and English greater than their own, they will lose their self-esteem. Tá a bá ti gbà wípé gbogbo tán bá ti mú fún wa látòkèrè àti ilẹ̀ òkèrè òun ló dájú tiwa lọ, á di èèyàn yẹpẹrẹ. Kí ni tán mú wá fún wa tó jẹ́ foreign? They bring Islam to us as a foreign religion.
Religion.
Ourselves because of foreign religion. They bring Christian to us as a foreign religion. We start criticize ourselves as a foreign religion. They bring English language to us as a foreign language. Then we call our own modern tongue language, we call it vernacular. Sórí wa burú ni, sórí wa ò pé ni.
The language of primitive people.
Sórí wa ò pé. I'm not preaching ọ̀rọ̀ ẹ̀sìn, but clearly ni Jésù sọ wípé ó ní a kò rán mi sí ẹnikẹ́ni bí kì í ṣe àgùntàn Ísírẹ́lì tí ó ti sọnù. That is Christian part. Then in the Muslim part, ó ní Ọlọ́run ò ní rán áńgẹ́lì kankan sí ẹ̀yà kankan bí kì í ṣe pẹ̀lú èdè wọn. That is Christian part. That is Muslim part. Èmi tí mo ń sọ̀rọ̀ ẹ̀, Mùsùlùmí ni mí, Aláàjì ni mí, ò lè quote mi anywhere. Now, níbo la wá níbo ní ẹ̀sìn méjèèjì, níbo la jẹ́ pé wọ́n wá fún wa? Because wọ́n mú wá fún wa ní ọmọ olúkàlẹ̀ sọ fún mi pé à ọmọ borí owó, ẹ wo ẹran tí mo ń sìn, ẹ̀yin náà máa sìn ẹran yìí dá o dá mo dẹ̀ lè máa sìn, because ọmọ olúkàlẹ̀ introduce mi yóò mí wọ́n introduce ẹ̀sìn tí wọ́n sí wa ni. But where is our own religion? We neglect it. À ń pè ní ẹbọ ní tí ọ̀dà. We need to go back and start and see where the problems lies. Mi ò ní kẹ́ ẹ padà sí díẹ̀ yín tẹ́ ẹ ṣe o, ṣùgbọ́n tán ní kò da yẹn, ẹ̀yin ẹ lọ bẹ̀ wò, kẹ́ lọ wò pé ẹ wádìí kí ni wọ́n ṣe ń bẹ̀ wò, bóyá ọpọlọ wa jẹ́ pé á jẹ́ padà sílé. Mo ń bá àáfàá
Ẹ ṣé, bàbá mi.
Mo ní kò sí tó ń jẹ́ orúkọ Mùsùlùmí. We only have Islamic name. We don't have Muslim name. We only have what we call Islamic name. Kò sí tó ń jẹ́ Muslim name, because nígbà míì èèyàn gbọ́dọ̀ wádìí ara ẹ̀ dáadáa. Ó wá ń bi mí léèrè pé Ẹ bá fa ní ẹ bá làjì ní. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní kò sí tó ń jẹ́, kò sí tó ń jẹ́ pé mo orúkọ mùsùlùmí rè, Islamic name ló wà. À ń bá àwọn ará abára àbùkù orúkọ ni. Kò sí tó jẹ́ pàpà pé Ọlọ́run sọ pé orúkọ báyìí ní kẹ́ máa jẹ́ ẹ̀yin mùsùlùmí o, à ń bá wọn jẹ́ orúkọ ni. Ṣùgbọ́n nígbà tí àáfàá yẹn fẹ́, tí mo rí pé wàhálà ẹ̀ fẹ́ pọ̀ jù, ìdánwò méjì péré náà mo fún un. Mo ní, kí lorúkọ bàbá tó bí ànábì? Ó sọ. Kí lorúkọ ìyá tó bí ànábì? Ó sọ. Kí lorúkọ ẹ̀gbọ́n ànábì? Ó sọ. Kí lorúkọ ànábì fún alárẹ̀? Muhammadu. Ó sọ. Mo wá ní, ṣé mùsùlùmí ti wà ń gbà náà? Ó ní kò sí. Mo ní kò sí àbí? Ṣé bí ànábì ló padà dẹ́bọ̀dẹ́ àbí? Jẹ́ orúkọ wọn àbí? Ǹjẹ́ gbà tí ànábì wa bẹ̀rẹ̀ sí, tí ànábì wa gbé mùsùlùmí jáde tán, ṣé wọ́n pa orúkọ yẹn rẹ́ pé orúkọ yóò kí sórúkọ mùsùlùmí, ẹ yọ kúrò? Ó ń wò bọ̀, kò lè sọ̀rọ̀ mọ́, torí pé orúkọ yìí wọ́n ti ń jẹ́ kí Islam tó dé, wọn àdẹ̀ change ẹ̀. Ànábì wọ́n sọ lórúkọ ni nígbà táwọn bíi tán, nígbà kóńkó olóde mùsùlùmí wa, kí ló tí wọ́n ṣe bá, kí ló tí wọ́n ṣe fún lórúkọ mùsùlùmí mi? Àwa láàmú rí Ṣàngó níyì, Ọ̀yá níyì, tó bá gbà sílámù ni, ah, ẹ orúkọ ẹ máa pé kó máa jẹ́ Abdullahi. You are still, ó sì orúkọ Ṣàngó náà ló sì ń jẹ́, orúkọ náà ló sì ń jẹ́.
Orí pé èdè Lárúbáwá náà fi pè é.
Wọ́n fi pé. Mo wá ní kó wò mí dáadáa. Wọ́n máa ń pè mí ní Abdulsemiu. Mo ń sọ, gbogbo ayé ló ń gbọ́ mi bí yìí, àwọn àfáà dẹ̀ ń gbọ́ ní program tí mo ṣe, kí wọ́n padà lọ. Èmi ní fat lọ́wọ́. Abdulsemiu yìí tí wọ́n ń pè mí yìí, nígbà tí mo wá débi pé what is pre-Islamic name ni mo rí wípé Abdulsami ni. Ṣe rí Abdul yẹn máa fa pé ẹrú, bóyá ẹrú Ṣàngó, ẹrú Ọya, ẹrú Ọ̀ṣun, ẹrú Ṣàn, ẹrú bẹ́ẹ̀ ni. Abdulsamiu ni, Simu ni, ìyẹn ni ẹrú oòrùn. Orúkọ tèmi ni mo fi ń ṣàlàyé sínsìn, torí èmi gẹ́gẹ́ ni mo wádìí ara mi pé kí ló ń ẹrú oòrùn ni wọ́n ń pè ní Abdulsami. Wọ́n wá láti Islam dé ni wọ́n disconnect Samiu yẹn, wọ́n á fi Semiu sí, ló wá ń jẹ́ ẹrú ọba tí gbọ́. But Abdul yẹn wọ́n ti ń jẹ́ tí ó yẹ pé wọ́n máa fi ń pe ẹrú Ṣàngó. Wọn á change Abdul yẹn, ó sì remain síbẹ̀ o. Tẹ́lẹ̀ wá ní Abdul wa ní, ah, my name is Abdul. Ah, tó ti ń tí àwọn fúnra àwọn Arábù gan ti ń jẹ kó tó pé Islam dé, wàá dẹ̀ sọ pé, wàá dẹ̀ máa proud pé Abdul ni. Wàá sọ pé orúkọ ẹbọ náà ló sì ń jẹ́. Àwọn kankan orúkọ ẹbọ náà ló sì ń jẹ́ Abdul, Abdul, Abdul. Wọ́n ti ń jẹ́ Abdul wọn kí Islam tó dé. Nígbà tí Islam dé, kí ló tí wọ́n ṣe abolish Abdul yẹn kúrò mbẹ̀? But wọ́n kí ni wọ́n gbé wá padà sínú Islam wọn pé orúkọ àwọn lélẹ́yìí. Látàrí ìdí èyí, àwa Yorùbá, àwa là á rí in tó da lọ́dọ̀ tiwa là á jù dànù. Á rí in tó jẹ́ tiwa ní gold, àwọn orúkọ á rí, á sì gbé dànù, because àwọn orúkọ kan wà tá à ń jẹ́ ní Islam gan tó yẹ pé tẹ bá wà díẹ̀, ó tako ìṣẹ̀dá ọmọ ẹlòmíì gan láti má jẹ́ kó sì wà wù. Ó dàgbà tí mo wà ní Port Harcourt ni, ilé tí mo ń gbé Port Harcourt, ọmọ kan wà tá ń pè ní Òbónlé ń bẹ̀. Ṣé Yorùbá lè sọ ọmọ ẹ̀ ní Òbónlé? Kò possible, because Òbónlé tán lè sọ lọ́dọ̀ tí wọ́n blessing ni, bọ́dọ̀ tí wáyé lé pé lóbónlé, àwọn èèyàn sọ pé àwọn àbísọ obìnrin ni. Àwọn kankan wà tó jẹ́ pé àwa Yorùbá ńlá dáa jù, la níwájú, la lẹ́wàjù, ṣùgbọ́n we are so gullible láti pé téèyàn bá gbé nǹkan wá fún wa ká dẹ̀ gbà. Olúfa tó ní tìrì náà. Ṣé arábìnrin tí wọ́n lọ wọlé wọn sìn, tàbí tàwọn tí wọ́n ti wọlé wọn, ṣé òun la àwọn aláàní bá wọn kẹ́dùn ni? Because we are part of us. Àbí ọmọ bọ̀tá tí wọ́n gba ẹ̀mí ẹ̀ tí wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí ọ̀hún tí Yorùbá wa àtàwọn àgbààgbà ló dìde lókù wọn. Àwọn tọmọ bọ̀tá bá ṣiṣẹ́ tí tó fi kú, wọn à dìde, wọn à débẹ̀, wọn ò débẹ̀. Ọmọlúkà ló wá ṣe mí sílẹ̀ lẹ́bù. Ẹ mọ̀ pé wàhálà tọmọlúkà gan ṣe lé ọ̀rọ̀ bọ̀tà kò kéré. Àwa la padà wàá gbé lọ́ọ̀yà dìde tán, ẹ̀ṣẹ̀ wá lọ bẹ̀ pẹ̀lú àwọn àgbààgbà inú ẹgbẹ́ mi tó kù, láìsí wàá gbé lọ́ọ̀yà dìde tán, ẹ̀ṣẹ̀ lọ ẹ̀ṣẹ̀ ibi tí wọ́n ti ọmọ bọ̀tà sí orí pépé báyìí ni wọ́n tẹ̀ sí tó mi ti ń sun lára ẹ̀, wọ́n gbé lọ sí mọ́ṣúárì. Yorùbá World Media, home base and diaspora, ó níye tí wọ́n bù fún wa tá a dá, tá a fi ní pé ẹ má bá wa gbé lọ sí mọ́ṣúárì, jẹ́ kán lọ sí autopsy fún àwọn onítìrí tó wọ́n pa gan wọn àṣeyàn kan. Àwa la ẹ̀ṣẹ̀, àwa la wá ń take responsibility lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibẹ̀ láti ibẹ̀ ni wọ́n ti release passport ẹ̀ fún wa ká tó mọ̀ pé orúkọ báyìí jẹ́. Torí tẹ bá sọ pé ọmọ bọ̀tá, ọmọ bọ̀tá, ọmọ bọ̀tá, ó yẹ kàn pé ọmọ bọ̀tá ni, but kì í ṣe ọmọ bọ̀tá gangan ló wà lórí passport ẹ̀.
Àwọn tí wọ́n pa gan, tí wọ́n àwọn tí wọ́n sìn dé bèbè kú gan, wọn àgbègbèsè kankan lé lórí. So a gbọ́dọ̀ wá yàtì sí ara wa ká wá bẹ̀rẹ̀ sí ní fi búra wa. So ìran Yorùbá, kò sí bá a ṣe fẹ́ ṣe, àyàfi tá a bá pín lókù, Nàìjíríà ò lè dáa, because omi tí wọ́n fi dá Nàìjíríà, omi èpè ní o, tí àwọn tí wọ́n dẹ̀ jẹ́ adarí wa lónìí tí wọ́n ò kí ẹ̀. Àwọn èèyàn ò rí ná, àwọn èèyàn ò rí jẹ. Ọmọ president ń lọ ra aago 32.2 billion, ó dẹ̀ ń dè mọ́wọ́. Irú iṣẹ́ wo ni Ṣèyí Tinubu ń ṣe tó máa fi ra irú wristwatch bẹ́ẹ̀ yẹn, 32 billion, káṣẹ̀ dé aago mọ́wọ́ lásán? Àwọn kan dẹ̀ wà, wọ́n ń gba 30,000 as minimum wage. How much is bag of rice now? As at yesterday or as at today, ó ti padà sí 50,000. So ó ká ẹni tó ń gba 30,000 as minimum wage, tó dẹ̀ níyàwó, tó lọ́mọ, tó dẹ̀ máa sanwó lé? But we don't think about this. Gbogbo àdẹ̀ ń pariwo pé yóò da, yóò da, yóò da. Níbo ló ti fẹ́ da? Ìyí ẹ̀ wo la ti ń pariwo yóò dá sìn tí nǹkan kan ò dẹ̀ da, tí ò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀, tí ò dẹ̀ tún ní da? Cause àwọn tí wọ́n jẹ́ bí ò fẹ́ kó dáa, wọn à fẹ́ kó da rárá, unless we just deceiving ourselves. Àwọn ò fẹ́ kó da torí pé bẹ́ẹ̀ ni jẹ́ tí wọ́n wà. So ká wá ní Yorùbá nation tiwa, níbi tí fọkànbalẹ̀ ó ti wà, níbi tí Fúlàní kankan wò ti lè fọwọ́ là lé wa lọ́wọ́ mọ́, níbi tí Fúlàní kan sọ pé àwọn ní ẹ̀tọ́ àti wá sin láti àlà àti dẹrẹ wa. Àwọn ní marsland, àwọn ló nílẹ̀ jù. Wáyé tí wọn ò ṣe lè sin ẹran lọ́dọ̀ wọn, tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá náà ti fẹ́ sin ẹran? Ó yẹ kí ẹ mọ̀ pé ó ní wọ́n ní mission agenda. Ẹni tí wàhálà tó bá tí wàhálà tó ti bá ló lè ròyìn kọ́ lọ́mọdé ká burú kàn wá. So ẹ̀yin wa tẹ̀ ń wò wá, ní ọ̀nà méjì bí kì í ṣe bí ká gbàdúrà fún ìdílé oníkálukú kárí tiwa ṣe, ṣùgbọ́n lápapọ̀, ẹ gbàdúrà fún ilẹ̀ Yorùbá kó dá dúró. Gbogbo owó tí wọ́n rí
Ẹ ṣé, bàbá mi. Ẹ ṣé gan. Kẹ́ tó tẹ̀síwájú, bàbá mi, ẹ ṣé. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n máa kí bàbá mi Ayọ̀délé Adélẹ́yẹ. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí àṣà àti ìṣe Yorùbá, ẹ káàbọ̀. Mo kí bàbá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò. Ẹkùn ọkọ dúpẹ́. Mo kí bàbá mi àfa àfọlọ́runṣọ Ìyàǹdá Akalamago TV, ẹ káàbọ̀ sórí ètò sí Ọmọlúkà Great TV. Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe wá pọ́n wálé, Ọlọ́run á pọ́n yín lé o. Màámi Ajífọwọ́bajé, kò ní bàjẹ́ fún yín títí láé. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ láì fi àkókò ṣòfò, bàbá mi, mo fẹ́ kẹ́ sáré bá wa yànnà náà kẹ́ bá wa sọ̀rọ̀ nípa nǹkan kan. Ǹjẹ́ ìgbésẹ̀ tí àwọn ọba wa ń gbé lẹ́nu ọjọ́ bíi mélòó kan yìí, ǹjẹ́ ẹ lérò pé ó tún fi kún ìrètí tó dáa fún àwọn ọmọ Yorùbá pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé lẹ́nu bíi ọjọ́ bíi mélòó? Ọ̀pọ̀lọpọ̀ ló ní ẹ má trust ọba, ẹ má ṣe, ṣùgbọ́n a rí àwọn ìgbésẹ̀ kankan tó ń gbé. Ó dàbẹ́ ni ní ojú yín, ẹ lérò pé ó tún fi kún ìrètí wa, ó add sí hope wa lórí Yorùbá nation? Ẹ sọ̀rọ̀ kẹ́ jẹ́ ká gbọ́, sà.
Ẹ ṣe, Ọmọlúkà. Ṣe rí àwọn ọba, lóòótọ́ tá a bá ní kí ẹ má bú àwọn ọba mọ́, kì í ṣe bóyá pé àmọ́ tá à ń sọ, àmọ́ tá à ń sọ o. Bóyá nítorí pé àkílè láyé àwọn ènìyàn, òun ló fà á. Ẹ jẹ́ kí n wá ṣàlàyé fún yín. Ṣe rí, kò sí ọba kan nílẹ̀ Yorùbá tí ò fẹ́ kí ìlú òun náà ò nísinmi. Kò sí ọba kan nílẹ̀ Yorùbá tí ò fẹ́ kí ìran Yorùbá ó bọ́ kò lóko ẹrú. Ṣùgbọ́n abẹ́ ibi tí wọ́n kó wọn sí, abẹ́ ibi tí wọ́n wà, òun ni tó ń ká wọn ní pápámọ́ra. Local government chairman, ó ní àṣẹ ju ọba lọ. Just ordinary local government chairman, ó lè yọ ọba o, torí pé àwọn wọ̀nyí, wọ́n ní tìjú ni. Governor lè pàṣẹ fún ọba pé ibi tó bá ń ṣe yẹn, ọba kó dákẹ́ jẹ́, kò gbọ́dọ̀ kọjá yẹ. Ọba tí ò bá wá fẹ́ fi rẹ̀ wọ́lẹ̀, yóò dúró sẹ́gbẹ́jẹ́gẹ́dẹ́ ẹ̀ ni, yóò wá máa ti àti tafa sọ̀rọ̀. Àwọn ọba yìí ti gbìyànjú. Ọ̀ọ́ni pé meeting, ó pè ní Yorùbá Security Summit. At least you have take a good step. Àwọn bá dẹ̀ wá bẹ́ẹ̀, wọ́n sọ tinú wọn. Ìyókù wọn lè máa ṣe lábẹ́lẹ̀ ká mọ́ mọ̀mọ́, because tí wọ́n bá ṣe ní gbangba, wọ́n padà sọ fún wọn pé ṣé o fẹ́ ipò ọba yìí ni àbò fẹ́ padà sílé?
Wọ́n sọ bẹ́ẹ̀ fún un. Dẹ́ àwọn ọba àsìn dẹ̀ ní ọba orí afẹ́fẹ́ ni, kò dàbí àwọn ọba àtijọ́ tó jẹ́ pé àṣẹ ń bẹ lẹ́nu wọn, agbára ń bẹ lẹ́nu wọn. Kò dàbí àwọn kí ni o, kò dàbí àwọn ọba àtijọ́, àwọn ọba tí àṣẹ ń bẹ lẹ́nu wọn.
Ó ń láṣẹ lẹ́nu.
Kọ́lọ́run kò fi ọ̀run kẹ́ ọ, kọ́lọ́run kò fi ọ̀run kẹ́ ọ ni. Mo lè má mọ date yẹn àbí àkókò yẹn mọ́, torí bàbá kan sọ̀rọ̀ yẹn fún wọn jọ́ta wà láàfin ni wípé wọ́n pa òwe kan wípé wọ́n lójú olójú ò lè jọ ojú ẹni. Wọ́n wá ní káwọn ó sọ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà fún wa. Wọ́n ní kankan ṣẹlẹ̀ ní ọdún kan, àwọn àti Sultan of Sokoto ni wọ́n jọ fún ní house of arrest. Àwọn àti Sultan of Sokoto, ìyẹn Ọọ̀ni àná, wọ́n jọ fún ní house of arrest. Mi ò fẹ́, mi ò mọ, mi ò recall story yẹn dáadáa ni. But kí ni fáwọn ni pé nígbà tí bàbá lo oṣù 3 tí wọ́n tán tó pé tí wọ́n padà máa rí Sultan of Sokoto, ìyẹn sọ fún wọn wípé òun lọ tọ̀ ẹni bá lọ sìkàndá ni. Bàbá ní òun lọ tọ̀, ó ní sọ pé òun lọ tọ̀. House of arrest tí wọ́n fún bàbá, tí wọ́n fún Ọọ̀ni, tí Ọọ̀ni òbè, Sultan of Sokoto wò bí ẹ o, ó travel for that 6 months ló fi ń travel. Ọọ̀ni ní àwọn wà shock, gọ́ọ̀mẹ̀ntì ló dẹ̀ fún wọn ní house of arrest. So tó fi yé wa pé àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí, ibi tí wọ́n fì sí jù ó níbi tí wọ́n wà yẹn. Ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ àwọn ọba wa dìdàkudà. Ilẹ̀ Yorùbá, wọ́n ti gba agbára kò lọ́wọ́ àwọn ọba wa. Ilẹ̀ Yorùbá, wọ́n ti jẹ́ ká rí àwọn ọba yìí bí ọba bíi a useless king over, and then wọ́n dẹ̀ tún wá plot àwọn kan sínú àwọn ọba yìí táwọn gan tún wá jẹ́ alábọ̀dé. Káwo Olúwo, ẹ wo ìwà tí Olúwo ń wù. Kí ni ìwà tó jẹ́ ìwà ọba ń bẹ̀? Ẹ wo ìwà tí mufti ìlú Ìwó ń wù, tí kìí sọ ọmọ Yorùbá, tó dẹ̀ ní ẹtọ́rọ̀jì tiẹ̀. Mufti ìlú Ìwó kìí ṣe ọmọ Yorùbá, kìí ṣe ọmọ bí ìlú Ìwó. Gbogbo ẹnu mo fi sọ, orí afẹ́fẹ́ la wà yìí, kó ní pé mo parọ́. Ẹ wo àwọn military tó dẹ̀ ní nínú ilé ẹ̀, ìjọba rí i, wọn àṣẹ lọ bá pé kí wọ́n sọ pé ó ṣe ń kó àwọn ọmọ ogun jọ, bìkọ́ mọ̀ pé tó lò ó ṣe wọ́n ṣiṣẹ́ fún ìjọba ni. Àwọn Boko Haram, ìjọba ń rí wọn, wọn à ṣe mú wọn torí pé wọ́n rí ìjọba, wọ́n rí ìjọba ń lò ní. Kí ni Nnamdi Kanu ṣe? Òun tako ìjọba pé kí àwọn ìlú kí yóò mọ̀ jẹ àwọn ìran òun, ẹ pa yẹ ẹ pa bàbá ẹ, ẹ lọ pa gbogbo wọn. Kí ni Sunday Igboho ń ṣe? Òun sọ pé kí ìyà ò mọ̀ jẹ ọmọ Yorùbá, ẹ pa ọ̀rẹ́, ẹ pa bàbá, ẹ jólé, ẹ sunlé, ẹ bà mọ́tò jẹ́, ẹ bà dúkìá jẹ́. That is to say, gbogbo ẹni tó bá ti fẹ́ kí Nàìjíríà ò dáa, that is why mo sọ fún ẹ pé ibi tí ẹ mọ̀ pé mo ní Nàìjíríà ò lè dáa. Gbogbo ẹni tó bá ti fẹ́ kí Nàìjíríà dáa, ikú lè rẹ̀ sẹ́wọ̀n o. Anybody tó bá ti fẹ́ pé kí Nàìjíríà dáa, kí citizen kí wọ́n lè jẹ àjẹyó àti àjẹsẹ́kù, ẹ gbàgbé ẹ, ikú ló ikú ló ó tàn fi kú ṣeré nìyẹn o. Ṣùgbọ́n tó bá fẹ́ kí Nàìjíríà dàrú, kó mọ̀ lójútùú, kó jẹ́ pé ìjọba ní ó máa support, ẹ rí wọn á kó, ẹ rí ẹ yóò máa yan bí ọba ni. Boko Haram ń da Nàìjíríà rú, ìjọba sì ń dọwọ́ bò wọ́n lórí mọ́lẹ̀. Sunday Igboho fẹ́ tún Nàìjíríà ṣe, ìjọba ní kó ń so kó ń fò ó, pẹ́sẹ̀ rẹ̀ ò ní tólẹ̀. Ó yẹ kí àwọn nǹkan tí mo ń sọ yìí, ó yẹ kó ti yé wa. Bẹ́ẹ̀ náà ló ṣe applicable sí àwọn ọba yìí náà. Wọ́n gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe ń sìn yìí, ẹja bá wọn gbà bẹ́ẹ̀ nígbà tí ọwọ́ wa bá tẹ
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ọlámídé Ayọ̀mí, mo kí yín o. Ọlárẹ̀wájú Táíwò, ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Màámi Ẹ̀sà Ewétúgà, mo kí yín, ẹ kú kó lè dáa. Bàbá mi mo yan Olúwa ẹkútì, mo kí yín o, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ kú kó lè dáa o, ẹ kú kó má bàjẹ́. Màmá Dúpẹ́ Agboola, kò ní bàjẹ́ fún yín ìyá mi, àwọn ìyá Ọmọlúkà ní gbogbo ìgbà. Gbogbo yín mo kí, àtẹ̀yìn màmá àti bàbá tẹ́ ẹ fẹ́ ká dárúkọ yín, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ àmọ̀ràn látọ̀dọ̀ yín. Bàbá mi, ká tó wá máa kásẹ̀ ètò nílẹ̀ torí Nàìjíríà ti bàjẹ́ kọjá àfẹnusọ. Ẹ̀ n tí mo wá fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí báyìí, àmọ̀ràn ni mo fẹ́ kí bí àmọ̀ràn ni mo fẹ́ kẹ́ lọ.
Ṣẹ́rí Ọmọlúkà, ìjọ, kí n tó mú àmọ̀ràn wá, mo sọ pé ọ̀rọ̀ Mo fẹ́ sọ nípa program tí ẹ ṣe ní ìjẹta.
Ok, ẹ bá wa sáré mẹ́nu bà ibẹ̀ kíákíá.
Màá kàn sáré sọ díẹ̀ ní, ẹ má bínú. Ẹ̀yin Ọmọlúkà tó ti gbé Onítìrí mi wá o, wọ́n ti create group. Gbẹ̀du ò create group kankan o. Gbogbo ẹni tó bá dẹ̀ wà ní abẹ́ comment section yìí, tí wọ́n bá mọ̀ pé tí mo ń sọ yìí lóòótọ́ ni, kí wọ́n dákun, kí wọ́n sọ sí i. Ọdún mi ò tí ì rí wò live. Ṣé ẹ rí orí Gbẹ̀du nígbà tí Gbẹ̀du kò sí, gbogbo pátá la ní n tá a mọ̀ sí TikTok account. Tá a bá kò lórí program báyìí, á lọ bára wa ṣe TikTok, á lọ wà bẹ́ẹ̀, á tún lọ wàásù ìyìnrere tá a gbé dání tá a mọ̀ sí Yorùbá Nation. Ibẹ̀ gbogbo wa máa ń wà tá a ti máa ń sọ̀rọ̀. Èmi náà máa ń wà ń bẹ̀. Orí ibẹ̀ yẹn la ti máa ń sọ̀rọ̀. Ìjọ míì á takora wa, á bára wa jà. Ìjọba lè sọ pé nítorí pé a fẹ́ kí Nàìjíríà ó dá la ṣe dìbò fún Tinubu, la ṣe ṣe gbá, àjọ sọ̀rọ̀ síra wa náà ni, a tún sọ àmójú kúrò ńbẹ̀. A máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ níbẹ̀. Ó tán ntí Gbẹ̀du ò create platform kankan láti dá ìrìn àjò Yorùbá rú o. Gbẹ̀du ní TikTok platform tí gbogbo wa ti máa lọ ń ṣeré. Ó lè jẹ́ mi ni màá ṣe program lórí TikTok mi nígbà míì, but Gbẹ̀du jẹ́ wípé ẹni tó ráyè tó jẹ́ pé ó lè wà lórí TikTok program láàárín 8 hours, 10 hours. So ó jẹ́ kí gbogbo wa ká fi sọ́dọ̀ ẹ̀. Kò sí ẹni tó ń ṣe Yorùbá Nation tí ò kí lọ sọ́dọ̀ ẹ̀. Látara bẹ́ẹ̀ náà, a máa ń pàdé àwọn tó jẹ́ wípé wọn kì í ṣe Yorùbá, tó jẹ́ ọmọ Nàìjíríà ni wọ́n, tájọ takora wa. Àti Fúlàní tí wàá bá wa ń bẹ̀rẹ̀ náà. Ẹ̀yin èèyàn, ẹ lọ wo, ẹ lọ sórí, ẹ lọ wò ó, ẹ pín, màá ṣe ẹ. Fúlàní tí wá, Fúlàní tó ti wá bá wa ń bẹ̀rẹ̀. Ohun tá a dẹ̀ ń sọ lórí program Gbẹ̀du, wọ́n dẹ̀ ń transmit ẹ̀ live sórí rédíò wọn ní Haúsá. He told us ohun tá a ń sọ lórí TikTok yẹn, wọ́n dẹ̀ ń transmit ẹ̀ live sórí FM wọn, Kaduna radio station FM. Ṣùgbọ́n a kó fún wòtòwòtò ń jọ yìí pé àbúrò ẹ̀ burú, ọmọ àlè ni ó ní a kó fún. Kódà ẹni tó wá sórí program tẹ pè ní Yétì, ó kó fún gan pé olórí burúkú, ọmọ àlè ní ẹ̀ ẹ̀yìn lẹ́dà Nàìjíríà rú. Ṣùgbọ́n nígbà míì, ọ̀rọ̀ a máa gbé èèyàn ni ọ̀ kí èèyàn sọ ká má gbọ́ àgbọ́yé ẹ̀ dáadáa, torí pé program Gbẹ̀du yẹn ó ti di tó jẹ́ wípé kódà bàbá kan máa ń wà bẹ́ẹ̀ pẹ̀lú wa, is a serving military, serving military, wọ́n ń pẹ́ nìyẹn ní prof, serving military ni. Bàbá yẹn tó máa ń fún wa ní àwọn certain information. Bàbá yẹn ò kí ẹ̀, he love Yorùbá. Bàbá yẹn ò kí tẹ bá débẹ̀ ń sìn sìn ẹ máa bá bàbá yẹn ń bẹ̀. Ọmọ Oǹdó ni bàbá yẹn, ò dẹ̀ kí ẹ̀. Tí ẹni tó bá ti rí fídíò tí military kan sọ̀rọ̀ wípé ìwọ Sanwó-Olú, orí ẹ̀ ò da, owó omú military tó gun ọ̀kadà, tẹ bá ti rí fídíò, bàbá yẹn gẹ́gẹ́ ni mo ń sọ yẹn. That is the man. So platform tí Gbẹ̀du ní, everybody wà la ní TikTok account. Apart from that, Gbẹ̀du ò plan àti ní ẹni gbogbo àwọn èèyàn tó ń Gbẹ̀du mọ̀ pé wọ́n sì wọ́n mi wọ́n miss to the woman misinterpret ẹni tó wá ṣe guest tó sọ̀rọ̀ ni. Kì í ṣe tó mean òun ni àwọn èèyàn ni wọ́n bá tú, kì í dẹ̀ ṣe tó mean òun ni àwọn èèyàn ni wọ́n ń sọ. So ohun tí mo mọ̀ dáadáa, tí èmi náà dẹ̀ máa wà lórí platform yẹn 24 hours ni. Tí n bá lọ bí iṣẹ́, tí n bá parí program bíi, màá tún sì join ẹ̀, tó ló máa ń ṣe di nǹkan bí i 3 òru di àárọ̀jọ́ kejì ńgbà míì. So màá sáré kí n sáré yànyàn kí yẹn kó lè clear sí gbogbo àwọn tí wọ́n bá tún máa rí ètò yìí, wọ́n máa rí wò. Ẹni tó bá dẹ̀ fẹ́ mọ̀ pé irọ́ ni mo ń pa, ẹ lè lọ sórí TikTok, ẹ lọ search Olúgbẹ̀dù, ẹ rí ń bẹ̀, tàbí kẹ́ pé Gbẹ̀du náà ló fi sí, ẹ rí pé òótọ́ ó náà nìkan tí mò ń sọ. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kí agbára wa nímọ̀ràn. Lóòótọ́ òní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà tí a bá bára wa sọ, tí a fi sí ọmọ Yorùbá létí wípé ẹ jẹ́ ká jọ sowọ́sowọ́pọ̀, torí pé àjọjọwọ́ kan ò gbẹ́rù dérí, àgbájọwọ́ báyìí àfi sọ̀yà. Ṣé wọ́n àwọn tí wọ́n ń ṣáájú wa nínú ìjàngbara yìí, àwọn tí wọ́n mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ a gbọ́dọ̀ jọ ṣe kínní ni kó ba lè lójútùú ni. Ilẹ̀ Yorùbá ò dáa. Ohun tó kan èmi òun náà ní ilẹ̀ Yorùbá, torí pé ọmọ Yorùbá ni mí. Mo sì nígbàgbọ́ wípé ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin ọ̀dọ́ òun ló lè jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dáa.
Ìwọ ọ̀dọ́ tó ń gbá mi ni mo ní bá sọ̀rọ̀. Ìwọ wò ó, ẹni tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ tẹ́jọ́ ń sọ̀rẹ́ báyìí níjọ́ tó rí jẹ, níjọ́ tẹ́jọ́ ń mu gàrí. Àmọ́ ńgbà tí election bá dé, àwọn olówó yìí, àwọn politician yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wá yín kiri. Wọ́n á kó bọn, wọ́n á kàdá, wọ́n á kówó fún yín, wọ́n á ní àwọn fẹ́ débi ipò táwọn wà. Ẹ̀yin lẹ́ ṣe wàhálà, ẹ̀yin lẹ́ pààyàn, ẹ̀yin lẹ́ ní rílé wọ̀, ẹ̀yin lẹ́ ní rílé sùn. Àwọn á wà nílé àtìyàwó àtọmọ wọn, wá sì máa wò yín, ẹ̀ sì máa jà fún wọn. Ǹjẹ́ tán bá wá dórí pọ̀ tán, tí wọ́n wá bá tẹ̀ wọ́n lọ́wọ́ tán, ẹ̀ láǹfààní àti rí wọn mọ́. Ìjọ ọ̀hún òun náà ni tírélà ti gbàárín yín kọjá. Tí wọ́n bá wá ń ṣègbéyàwó, wọn ò ní pè yín, wọn ò ní fún yín ní invitation. Tán bá ń ṣèkómọ, wọn ò ní pè yín pé kẹ́ wá jókòó sí high table. Kódà tí wọ́n bá ń ṣe inauguration oyè, inauguration wàhálà yín tẹ́ ẹ fà fún wọn, tẹ́ ẹ pa ọ̀rẹ́ yín tó jẹ́ pé party mi ló ń ṣe nítorí tiwọn, tí wọ́n bá ń ṣe inauguration, wọn ò ní recognize yín. Kódà wọn ò ní fi awé abala kan báyìí sọ wípé àwọn mọ̀ dúpẹ́ o lọ́wọ́ àwọn ọmọ tọ́ọ̀gì táwọn lò táwọn fi jáwé olúborí. Wọn ò ní sọ bẹ́ẹ̀ fún yín. Tí àwọn ẹbí wọn bá ń ṣe rere, wọn ò ní wáyé kan. Kódà tí ọmọ wọn bá ń ṣe lásán, wọn ò ní pè é sí i. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, ibi títí ń dé òun náà ló pin sí o. Wàhálà tẹ̀yin ṣe tẹ́ ẹ jìyà, 200,000, 1 million tán fún yín, ó ti tán, òun náà ní tẹ́ gbà mọ́. Àwọn ọmọ wọn tí wọ́n ń bẹ lókè òkun nígbà tẹ̀yin ń forí jágbó, àwọn ni wọ́n ń lo aago 20 billion, àwọn ni wọ́n ń gun ọkọ̀ tó dáa jù. Wọ́n sì wà bẹ́ẹ̀ tó yẹ pé kódà tí wọ́n bá pàdé yín ní supermarket, wọ́n á ní kẹ́ jáde fáwọn ni, torí pé ẹ mọ̀mọ́ iṣẹ́ fún bàbá wọn lásán ni. Kí wá lè rè yín? Kí làwọn olóṣèlú tẹ̀ ń tẹ̀lé tẹ̀ rí kankan lára wọn? Ta ló sọ pé yín gan ò lè jẹ́ èèyàn? Ta ló sọ pé, ta ló ní ìwọ gan ò lè di senator? Ta ló sọ pé ìwọ gan ò lè jẹ́ House of Rep? Ọ̀dọ́ ni mo ní bá sọ̀rọ̀ jù wípé ẹ jẹ́ ká
Bàbá mi Ọmọborí Owó, ẹ bá mi sẹ́ra ro díẹ̀ kí bàbá Èkìtì fi gbóhùn sókè. Wọ́n ti pè wọlé, bàbá Èkìtì pè wọlé, àwọn náà fẹ́ dá sí i.
Alright, ẹ ṣé.
Ẹ ó yá, gbóhùn sókè, bàbá Èkìtì.
Ẹ kú ètò, ẹ kú ètò, Ọmọlúkà.
Ẹ ṣeun, bàbá mi.
Ní bàbá mi Ọmọ Borí Owó, ayé kò tọ́.
Mo kí yín o.
Àjọ̀dún sọ̀rọ̀sọ̀rọ̀ yóò dára fún yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ fọ yín, bàbá mi. Ìbéèrè tí àwọn ènìyàn wa táwa bá jáde, torí orí èmi bá máa mò ń wá ìyàwó Ọmọlúkà káàkiri, àwọn ọmọ tó dà síta ìdílé mi bá ti rí wọn àti ìfẹ́ kú ni. Kí tí mo fẹ́ bẹ̀rẹ̀ rèé, ní àpà tí omi tẹ́lẹ̀yìn ẹja dúró Onítìrí, torí pé a mọ̀ kò sí lọ́tí Dúpẹ́ Onítìrí lè pamọ́. Gbogbo eléyìí tí ìjìnlẹ̀ ń sọ wípé tá máa fẹ́ gbàlú, ó lè tutù kan tó máa ṣe ọjọ́ 7, lẹ́yìn ọjọ́ 7 ẹni tó gbàlú yà á kúrò kó tó tún padà wá, òfo ní gbogbo ẹ̀. Ìbéèrè táwọn ènìyàn ń béèrè lọ́wọ́ wa ní. Kí ni the next step ìṣubú pé Onítìrí? Kí ni ìgbésẹ̀ tí ẹ̀yin tí ẹ jẹ́, ìgbésẹ̀ ẹ̀yin tí ẹ jẹ́ olórí wa, kí ló tún kù? Kí ni ká máa retí lọ́dọ̀ yín? Ṣé ẹ gbọ́ mi gbà?
Mi ò gbọ́ yín dáadáa o.
Wọ́n kúkú gbọ́ ní bàbá Èkìtì, wọ́n gbọ́ ọ̀pọ̀ dáadáa.
Mi ò gbọ́ Wọ́n ní kí ni ìgbésẹ̀, àbí?
Bẹ́ẹ̀, wọ́n ní lẹ́yìn tó Onítìrí ti ṣubú yakata, tó ti ṣubú, wọ́n ní kí ni ìgbésẹ̀ tó kàn? Òun ni bàbá Èkìtì ń béèrè.
Ẹ ṣe, bàbá Èkìtì, ẹ ṣe pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè. Ẹ rí i pé lẹ́yìn ìgbà tí Onítìrí ṣubú
Ẹ, bàbá Èkìtì, ẹ ṣe sùúrù, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́.
Ẹ rí i pé
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó dáhùn, wọ́n ti dáhùn bẹ́ẹ̀ yẹn, ní sùúrù.
Ẹ rí i pé lẹ́yìn ìgbà tó Onítìrí ṣubú, ń tá a ṣe ni pé a kọ́kọ́ jáde pé àwa kọ́, láti lè clear ara wa, torí pé tí wọ́n fẹ́ ṣe ni pé kí wọ́n lè mú as terrorists, kí wọ́n dẹ̀ stop gbogbo tó jọ mọ́ ìjàngbara, bóyá rally ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ rí i pé gbàrà tó ṣẹlẹ̀, ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ní òun gbọ́dọ̀ rí Yorùbá Nation, then Èkìtì follow, then Kwara, then Ondo. Lérí ní tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ẹ ti rí wípé plan work àwọn governor yìí ni wọ́n mọ̀ sí, plan work wọn ni in tí wọ́n fẹ́ ṣe.
Ó yí wọn lọ́wọ́ ńgbà tí olóyè Sunday Igboho tètè jáde àti pé àmọ́wọ́ àmẹsẹ̀ ń bẹ́ẹ̀ ní tí wọ́n ń pè ní self determination is eligible human right of every citizen. Kí ni ìgbésẹ̀ tí a gbé? Bàbá kọ lẹ́tà sí Tinubu pé, "Tinubu, a fẹ́ lọ, jẹ́ ká lọ." Ṣùgbọ́n kí Tinubu lè bá a gbọ́ dáadáa, Ọlọ́run ní kí Àbàtì kó tún invite bàbá sí program. Bàbá tún sọ the same thing pé àníṣe kì bá a má kà á kó sáà tí rí tiwa ni pé à ń lọ. Lẹ́yìn eléyìí, n táwa gbé dání tá a mọ̀ sí ìpolongo fún Yorùbá Nation tá a gbé dání, a tún gbọ́dọ̀ jẹ́ kó stop, a tún gbọ́dọ̀ tẹra mọ́ dáadáa ni. Then a wá padà sí n tá a mọ̀ sí grassroots láti lè sọ fáwọn èèyàn wípé àníṣe nílọ báyìí ní Yorùbá Nation fẹ́ lọ. Àwọn kan tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà látúntún máa ṣe títí títí tíjọba yóò fi gbọ́. Lẹ́yìn eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì òun làwọn tí wọ́n jábà gba inú ẹgbẹ́ náà tún ń ṣe láti rí wípé kí ìran Yorùbá ó lè bọ́. Tá a bá wò ó dáadáa, a nílò àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè míì láti jẹ́ kí wọ́n mọ tá a gbé dání gẹ́gẹ́ bí n tó dáa. À ń ṣe yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ àwọn kan tún dìde. Tá eléyìí tí wọ́n sọ yìí, tá a bá rí àwọn tí wọ́n jẹ́ lọ́ọ̀yà tí wọ́n ṣe tán àti farasin fún ilẹ̀ Yorùbá, a nílò wọn, torí pé every corner, every angle òun la ti ń mú sìn. Mi ò ní kí Nàìjíríà ọmọ gbọ́n tá a fẹ́ ṣe yìí o. Ìdọ́sìn kò sí lọ́tẹ́ bá ní ẹ tún sọ wá ní ààrẹ ń sọ lábẹ́lẹ̀. Àwọn ìgbìmọ̀ kan wà tó jẹ́ wípé ọ̀nà wo ní Cameroon ni wọ́n gbàgbà Bakassi Peninsula kúrò lọ́wọ́ Nàìjíríà láyé Ọbásanjọ́, because wọ́n padà sí treaty eléyìí tí wọ́n ti ṣe ní 1959 pẹ̀lú France ni, ó sì wà valid. Then àwọn kan wá wà tí wọ́n kóra wọn jọ, tí bàbá wa Dr. Oni tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Àwọn nídìí làwọn lọ́ọ̀yà tó bá sàn dáadáa. Ní tán fẹ́ ṣe ni pé a fẹ́ gbé 1914 amalgamation, wọ́n fẹ́ gbé lọ sí United States International Court pé then wọ́n wá Picture ń tá a mọ̀ sí picture Aláàfin Ọ̀yọ́.
Yá, bàbá Èkìtì. Bàbá Èkìtì, Ẹ ṣe sùn, ẹ jẹ́ kán clear náà. Máa gbé wọlé.
Picture Aláàfin Ọ̀yọ́ èyí tó sign ẹ̀.
Ok, kí ni?
Pé kí ni ìmọ̀ràn wọn, kí ni ìmọ̀ràn wọn fún ọ̀dọ́? Torí majority àwọn tí Dúpẹ́ Onítìrí kó sí ẹnu ikú, ọ̀dọ́ tó jẹ́ ọjọ́ ọ̀la Yorùbá ni.
Àwọn ọ̀dọ́ Wọ́n kúkú ń gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ṣùgbọ́n mi.
Ó ti dáa.
Ẹ ṣe.
Wọ́n gbọ́.
Gẹ́gẹ́ bí tí mo ń sọ lọ, treaty yìí, a mọ̀ pé ó ti expire láti 2014, a dẹ̀ tún ṣì ń lòdì sí i. Tí wọ́n bá gbé àwọn British lọ sí court, tí wọ́n bá dissolve 1914 amalgamation, wọ́n ní wọ́n lè dissolve ẹ̀. We have consulted àwọn international lawyer gidi tí wọ́n ní wọ́n lè dissolve ẹ̀ since tó yẹ pé 100 years ni, but they are just waiting for us to sue them to court. But wọ́n nílò àwọn tó bá jẹ́ volunteer lawyer. This one is also going on. Èyí ò kí ń ṣe tá a lè fi bò ìṣèjọba pé èmi ò àwọn kan wà tó pé mo lè má sọ lọ́wọ́ ẹ̀fẹ́, but eléyìí mo lè sọ dáadáa because a nílò àwọn lawyer. Àwọn lawyer náà dẹ̀ máa ń túmọ̀ nǹkan tí mo ń sọ yìí. Also is also going on. Ìyẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ tí mo dẹ̀ jẹ́ part of the member níbẹ̀. Yẹn lọ́wọ́lọ́wọ́, ìyẹn jẹ́ kan. Then Kí wá ṣe yẹn nìkan tún wá ní ọ̀nà tá a tún fẹ́ gbà láti gba Yorùbá Nation.
Network.
À ń bá ìjọba sọ̀rọ̀ wípé àwa ò fẹ́ dúró Nàìjíríà mọ́, ẹ jẹ́ ká máa lọ. Bẹ́ẹ̀ làwọn Biafra náà ṣe tiwọn, bẹ́ẹ̀ làwa náà dẹ̀ tún rìn. Bàbá ò fẹ́ wàhálà, Sunday Igboho ò fẹ́ jẹ̀gbọ̀n, ṣùgbọ́n wọ́n mọ ọ̀nà tí wọ́n lè gbà tá a mọ̀ sí diplomatic way. Ọ̀nà tá a dẹ̀ ń tọ̀ náà dẹ̀ ní a dẹ̀ tó ṣe ń tọ̀. We are not a violent people. We will get our nation. Àwọn ìlú mi lọ pẹ̀lú peaceful on a round table. A fẹ́ ogun ká tó kúrò, a fẹ́ lọ́rọ̀ wọ́rọ̀, a fẹ́
Bàbá mi, ọmọ orí owó. Ìbéèrè tí bàbá Èkìtì jù wá gbẹ̀yìn, wọ́n ní kẹ́ ẹ bá wa gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Dúpẹ́ lò, àwọn ọ̀dọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé òye wọn. Ẹ bá wa gbà wọ́n lámọ̀ràn ká tó máa lọ.
Ṣe rí fún ọ̀dọ́, Yorùbá sọ wípé a kì í kánjú la ọbẹ̀ gbóná o, torí tá a bá kánjú la, a máa jóni lẹ́nu. Ọ̀dọ́ tó bá mọ̀ wípé ilé ayé yìí, step by step ni. Nígbà tí wọ́n bí ọkọ ló bẹ̀rẹ̀ sí ní rìn o, ó lé ní ọjọ́, oṣù kó o tó bẹ̀rẹ̀ sí ní rákòrò. Lẹ́yìn rákòrò ẹ ló tó bẹ̀rẹ̀ sí ní rìn.
Lẹ́yìn ibẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pé bàbá, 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 kó tó wá bẹ̀rẹ̀ sí ní làwọn sọ̀rọ̀. Stage by stage ní gbogbo ìgbésí ayé ẹ̀. You go to primary school, tó bá lọ sí kindergarten, from then wà bọ́ sí secondary school, wà bọ́ sí university, wà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ tán, wà náà fẹ́ marry. Tó bá wá marry tán, wà náà fẹ́ bímọ. Tó bá bímọ tán, wà náà fẹ́ lówó, ó fẹ́ ṣe gbogbo ẹ̀ títí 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 tọjọ́ kú á fi wá dé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tá à ń ṣe yìí. Ẹ má jẹ́ yín ọ̀dọ́, mo sọ ṣáájú pé ọ̀dọ́ ló ní kinní yìí. Then tí ò bá wá sí unity láàrin àwa ọ̀dọ́, tí a ò bá gbọ́ra wa, tá a lè jókòó pé we need to have the same mindset, pé ṣé at least ọ̀dọ́, Ọlọ́run fún wa ní grace láti go far and far and look for information. Ntẹ́ni ìgbédání, is it true? Is it really genuine? Ìgbà táwọn kan sọ pé wọ́n fún yín ní ìwé kẹ́mẹ́kẹ́ ìwé, ẹ máa lọ sí ẹ̀yìn government house, wọ́n wá kó wọ́n gbé àwọn gẹ́gẹ́ ò ṣáájú. What kind of leadership is that? Tí olóyè bá fẹ́ jáde lónìí, olóyè àṣáájú ni. Ó wálé, ó ṣáájú ni. Kò ní ẹ̀yìn ọ̀dọ́ ẹ, kò ní ẹ̀yìn boys ẹ máa ń so mò ń bọ̀. Ó dẹ̀ wá, ó dúró síbẹ̀. Èèyàn kan wá wà níbì kan tẹ́ ẹ̀ rí, ó sì ní kẹ́ ẹ máa lọ, ẹ̀ẹ́dẹ̀ yín náà dẹ̀ lọ. Ẹ mọ̀ pé ẹni ẹ̀tàn ni, èèyàn tí ò lè yọjú sí now, tí ò lè gbà yín. Á ń fi àsìkò lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù lẹ́yìn Onítìrí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ lọ ṣe findings yín dáadáa. Is it this woman real? Àwọn interview wo ni arábìnrin ti grant? Ó ti di àwọn ọmọ ẹgbẹ́ mélòó tó ti bá a take picture papọ̀? Èmi rèé, bàbá kí n tó yè rèé, tí mo ti lọ bá bàbá yẹn ní Kútọ́nù, tí mo ti take picture pẹ̀lú ẹ̀. Ẹni kí jinlẹ̀ kó mú picture Onítìrí jáde pé òun àti Onítìrí wọ́n jọ jókòó, wọ́n jọ ya picture, ẹni kó mú jáde. Ìwọ ìjìnlẹ̀ tó ń polongo woman yìí, mú picture ìyá yìí jáde tí wọ́n àti ẹ̀ ti jọ jókòó, tó ti lọ bí tó wà, tó rí pé Onítìrí lórí yìí, mú picture ẹ̀ jáde. Ẹ̀yin tẹ̀lé ń tẹ̀lé, ẹ mú picture ẹ̀ jáde bí tẹ́ ti jókòó níra, tẹ́ ti jọ ṣe meeting. We have so many pictures of Akíntóyè, Olóyè Sunday Igboho ń bì tá a jọ jókòó, tá a jọ ṣe meeting papọ̀. That is what we call a true leader, leader tí ò hide identity ẹ̀. Kò dẹ̀ sí ọ̀dọ́ náà ni wọ́n ń rí lò, ọ̀dọ́ ò ní wọ́n ń rí lò. Ẹ̀yin tí wọ́n mú sìn yìí, bàbá, ìyá, ìyàwó àtọmọ, ẹ ti kó wọn sínú wàhálà because wọ́n mú yín unlawfully ní, kì í ṣe tó yẹ kí wọ́n mú yín fún. Tó bá jẹ́ pé a bá ń ṣe rally, a bá ń ṣe wẹ̀ náà, bá mú ìsìn, á dúró pé dandan ká gbà yín kalẹ̀, torí pé lọ́ọ̀yà wà tó sọ pé n tẹ́ ń ṣe yìí ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Ṣùgbọ́n ìdìtẹ̀gbàjọba, ìdàlúrú, ìdomi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú ò kì í ṣe ọ̀nà téèyàn máa ń gbà gba independent. Ẹ lọ Google history, báwo lèèyàn ṣe lè gba ìlú. Ẹ lọ Google ẹ̀. Àwọn tí wọ́n là pé kó tó lè di war, you have to stage a huge rally. That is why tí government tí wọ́n ṣe tètè curb rally tó lè Sunday Igboho ń ṣe, because they know if that rally continue, it can burst into anything. Ẹ lọ ka state bí wọ́n ṣe máa ń gba ìlú, rally ló máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀. Tí rally yẹn wá pọ̀ pé wọ́n lè control ẹ̀ mọ́. Ẹ lọ wo gbogbo àwọn state, ẹ lọ wo àwọn state wọ́n yẹ pé wọ́n yọ president gan. Rally ni a state protest tó jẹ́ wípé kò sí agbára police ò ní ká, but wọ́n rí rally tí Ìgbòho ṣe last pé over 3 million. Tó bá lọ ṣe rally Èkó tó fẹ́ ṣe ní October, ní July yẹn, tó bá yẹ pé kò bá ní, wọ́n máa rí not less than 7 million. Tágbára wọn ò ní ká mọ́. They know, they know. So ọ̀dọ́ gbọ́dọ̀ source for information ni. Ọ̀dọ́ gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ní. That is why you can be able to differentiate between your left hand and your right hand. Ẹ lọ sí school now, you even though tẹ́ ẹ bá lọ primary six, èyí kan sọ pé ẹ ó yá máa ń so wọ́n ti fún mi níwèé. No, wọ́n ní kí wọ́n gan ṣáájú pẹ̀lú ìwé tó gbé dání. Olóṣè dùn mí fún gẹ̀ẹ́ tó ti jáde yunifásitì níbẹ̀, tó dẹ̀ ti lọ gba fọ́ọ̀mù military, tó kúkú process, tẹ wá divert attention ẹ̀ sí nǹkan míì, tẹ wáyé kí gẹ̀ẹ́ kó wà nínú prison báyìí. Bóyá tó bá jẹ́ pé kò bá tí ò bá gbọ́ advice yín, bóyá wọn bá mú fún military job yẹn, bóyá kì í bá dẹ̀ wá wúlò fúnlẹ̀ Yorùbá.
But now ẹ ti bà career woman yẹn, lady yẹn jẹ́. Ẹ dẹ̀ deceive ẹ ní, because ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, ẹ deceive ẹ ní now. Ẹ sọ the resource yín fún ẹ. Conscience ò dẹ̀ jẹ́ yín pé àwọn ọmọ kan lẹ tàn yìí. Wọ́n àtẹ̀yìn máa tàn yàn pé o fẹ́ gbàjọba, o ní láti parọ́ fún yàn náà. Ìwé tí Onítìrí ló ń gbé dání yìí láti ń béèrè láti ìjọ gbọ́dọ̀ àmọ́ ìwé tí wọ́n fún UN dà, and you are still continue lie on this false paper tó ń gbà láti UN.
Àtìlẹ̀ ìwé náà ká mọ̀ pé lóòótọ́ ló gbàwé. Àwa tá a bá máa tẹ̀lé, à lè fi tẹ̀lé, à mọ̀ pé tó ó gbàwé lóòótọ́.
So kí ẹ̀yin ọ̀dọ́, dandan ni fún wa láti má tẹ̀lé irú èèyàn tó bá gbé irọ́ dání. Àwa tá a gbóòótọ́ dání gan, àti ìbọn àti ìlọbì kankan now. Tí kì bá ṣe pé ẹ̀yin ọ̀dọ́, tí ì bá ṣe pé ẹ̀yin ọ̀dọ́ kan ẹ̀ ronú wò, orílẹ̀-èdè wo ni wọ́n ti ń ṣe declaration? Orílẹ̀-èdè wo ni wọ́n ti ń ṣe reclamation? Orílẹ̀-èdè wo ni wọ́n ti ń ṣe proclamation? Orílẹ̀-èdè wo ni wọ́n ti ń ṣe reclamation? Orílẹ̀-èdè wo ni wọ́n ti ń ṣe reclamation? Orílẹ̀-èdè wo ni wọ́n ti ń ṣe reconciliation?
Wọ́n ṣe
Everything relation, relation, relation. Eléyìí tí wọ́n ṣe last yìí, ọ̀nà pè ní ṣé kí ni o so proclamation àbí kí náà ti pè é? Níbo ni wọ́n ti ń gbé sànsànsàn bọ̀? You are just play. Àwọn kan wọ́n dàbí mọ́ ládùn, just like Baba Suwe drama, and there are people are still following them. Ọ̀dọ́, nítorí tọ́lọ́run, mo rọ̀ wá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká pe àdọ̀fin àti àrò inú wa. Ìgbésẹ̀ tá a bá ti mọ rí sọ̀sí ẹ̀, ẹ ṣèwádìí. Ara yín ni wá. Kódà kó jẹ́ pé Onítìrí lẹ́ ń tẹ̀lé, ẹ wá ṣèwádìí. Á sọ fún pé ẹ lọ bí wọ́n lè rìn báyìí, ẹ lọ bí wọ́n lè rìn kan báyìí. Tá bá ti provide fún yín, you can go ahead with them. But àwa mọ̀ wípé wọn ò gbé òótọ́ dání. We can tell you categorically pé wọn ò gbé òtítọ́, wọn ò gbé dání. The woman just came to destroy this movement.
Ọlọ́run dẹ̀ ti tú àṣírí ẹ̀, gbogbo wa ti rí.
So láti lè destroy movement yìí ni. Nǹkan tí ì bá ṣe bẹ́ẹ̀, kí ló dé tó fi yapa? Ń tá mo sọ pé àwa Yorùbá àti ṣetán, a sì wà ní stage ní láti gba Yorùbá nation. Look at it, for the past years tí Nnamdi Kanu ti wà ní prison, nobody have stand out like, "I'm the leader of IPOB." Nobody. He still remain their leader till tomorrow. Simon Ekpa is just acting as acting leader, and he have never called himself as a bona fide leader of IPOB, of Biafra agitator. He also give the kudos to Nnamdi Kanu. This is kind of movement we should embark on. Let us believe that Baba Akintoye is our leader, nobody exception. And we need to follow that Baba because he let us understand the real fact that no, we need to go out of that useless country. Sunday Igboho did the same thing. Sunday Igboho could have a time or a power that said, "No, I'm standing alone. I cannot be under Baba Akintoye. I'm a warrior. I have people that will follow me." Sunday Igboho bá pé 20 million boys lónìí, wọ́n á dá lóhùn. Sunday Igboho lè dá dúró as his own body, kó dá dúró like Gani Adams pé, "No, I want to be a hero by myself." Nobody will challenge him. But he believed that he cannot do that. He have to submit himself to Baba Akintoye. Why is he doing that? Because he believed that we can only have one warrior at a time. Ọlọ́run ò rán Jésù méjì wá sáyé gbà tó fẹ́ rán Jésù. Jésù nìkan ló rán. Tó bá rán, tó bá tún rán wà, confusion máa ṣẹlẹ̀. After the Jesus Christ have died for 100, that is why Anabi Muhammad came. Look at the long distance. Tó bá rán alágbára méjì wá at the same time, tó bá rán òjíṣẹ́ méjì at the same time, there will be a collusion among of them. But God didn't do that. Ó rán Ọ̀rúnmìlà wá, Ọ̀rúnmìlà náà ló tiẹ̀, ó lọ. Unless we forget to learn about the history, unless we at least we need to be submissive to our elders, whatever they are doing. They are human beings. They could make a mistake. They are not perfect. That is why we are surrounding them.
Ọmọlúkà ṣe mistake, a bẹ̀rẹ̀ sí ní lọ gbé, ó digbá o, ó digbá, àṣírí Ọmọlúkà tó. We all know that those who are doing this in order to have a láti lè ní followers orí page yín náà ni. Most of us have done something
Ẹ ṣe jàre, bàbá mi.
Láti lè wá fún and then tá a bá wá ń ṣe nǹkan báyìí, ṣé à ń encourage ara wa ni àbí à ń discourage ara wa? A lè gbẹ́ lómi wa tó máa jẹ́ sọ̀rọ̀, tó máa jẹ́ lómi tó máa sọ̀rọ̀, tá a bá máa sọ̀rọ̀ bàbá tó yè látara bí adé máa rí point tó máa wà meaningful. It doesn't mean that is hate us. Ẹlòmíì adé wà á dẹ̀ sọ̀rọ̀ tó máa wà meaningful. It doesn't mean that the person is perfect. It's only the angle that every one of us look at it is different entirely. We should try to understand ourselves and to be patient before we judge. We don't just judge. We need to be patient. Kì í ṣe gbogbo nǹkan náà lówó, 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 lówó. Aṣáfẹ́ gbé with a different type topic title ibi tí ibi tí wà. Then arábìnrin tẹ́ ń sọ again, that is what frustrated that woman to say no. Ẹlòmíì àdédé gbé, ó ti dé o, ogun wọn ti ẹ wá gbọ́ o. We are fighting for Yorùbá nation. We should be able to let those people who doesn't understand the reason why he wanted to go to understand. Àwọn tó yẹ ká máa sọ, àwọn táwọn èèyàn lè máa kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ pé ìdí rèé, ìdí rèé, ìdí rèé, báyìí la ṣe fẹ́ lọ. Wọ́n fìyà jẹ wá, àwa la ń ṣe dáadáa jù. Ẹ lọ wo international statistics, ẹ lọ wo òye Nàìjíríà ni wọ́n ti ń lówó jù. Ẹ àwọn point a lè mú wá fún wa wà. Wọ́n wá gold Zamfara, wọ́n tàn Zamfara, wọ́n dáwọ́ padà Zamfara local government. Wọ́n wá gold ní Ilé Ifẹ̀, wọ́n kó ẹ̀ lọ sí Àbújá. Àwọn point tó yẹ ká máa tí àwọn tó yẹ ká máa fi educate àwọn ọmọ, àwọn èèyàn wa lélẹ̀ tó ah, Yorùbá ṣe yẹ kó lọ lóòótọ́ o, Yorùbá yẹ kó lọ. Ẹ tún mú history mi wá. Ìgbà wo ni wọ́n create Lagos State? Lagos State àti Kaduna ni wọ́n jọ create on the same age, the same time. Lagos State still remain as a 13 local government. Now look at Kaduna State today. Kaduna, they have wọ́n ti rí state márùn látara Kaduna nìkan. Lagos State remain only one state. Why tó ṣe rí bẹ́ẹ̀? Because they sideline Yorùbás. Ìbàdàn, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State yẹ kó, Ọ̀yọ́ State ó yẹ kí wọ́n ti pín sí 24, 24, 24 state. Àwọn ọdún kan bẹ nínú Ọ̀yọ́ State tíjọba go, tí gọ́ọ̀mẹ̀ntì go rántí wọn. Ọ̀yọ́ State, very larger city in Africa. A sọ̀rọ̀ nípa ẹ̀. Fúlàní ń pa wá, wọ́n ń já sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ti dé o, àṣírí Ọmọlúkà ti tú o. Àṣírí ta ló tú? See, that's topic. It is not the topic. Olóò jẹ́ kí kíní káwọn èèyàn wà frustrated because àwa tó yẹ ká máa campaign, we are campaigners. Crusade ni media jẹ́ láti lè jẹ́ kí ni, láti lè propaganda, láti lè sọ àwọn fact, reason tá a ṣe fẹ́ lọ. Ẹ lọ ṣe research, àwọn country wọn ni wọ́n lọ peacefully. Ẹ sọ ní live, àwọn country báyìí ni wọ́n lọ ní 19 báyìí, country báyìí ni wọ́n lọ ní 19 báyìí, báyìí ni wọ́n ṣe lọ. Wọ́n náà lè lọ now. How many population ni wọ́n? Àwọn country míì, UAE bí UAE, they are not up to 7 million in population. They are not to 7 million. Look at Yoruba, almost like 60 million. We are the most largest African ethnicity on the earth.
In the whole Africa.
We are in everywhere. We scattered. Àwọn fact tó yẹ ká máa fúnra wa lélẹ̀, àwọn tó yẹ ká máa fi educate àwọn èèyàn wa lélẹ̀, so that they can be able to come back pé no, Yorùbá ní láti lọ. Ẹlòmíì gá jókòó àwọn, ah, ọ̀rọ̀ lẹ́nu dẹ̀ sọ yóò ẹ statistic wà ń bẹ̀ sọ fún wa bí wọ́n ṣe ń pín wo Nàìjíríà, bí wọ́n ṣe ń pín state mẹ́fà lẹ̀ Yorùbá, ó lè bọ́ gbogbo Nàìjíríà. Revenue tí wọ́n generate ní Ọ̀yọ́ ó ju tán generate ní Kaduna lọ. Àwọn fact, àwọn fact, àwọn fact rèé. So ohun tó yẹ kí ọ̀dọ́ tó yẹ ká ṣe lélẹ́yìí, ọ̀dọ́ ní láti work as a unity. Àwọn nǹkan wọ̀nyí ló máa lè assist wa láti lè achieve aim and objective wa. Yorùbá Nation máa dúró o, tó dé mi lójú, ṣùgbọ́n ìgbà àti àkókò òun ló ṣe tẹ́ kémi àti ọmọ mọ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé tí ò ní pẹ́ mọ́ ni yóò dẹ̀ ṣojú ẹ̀mí wa lágbọ́rọ̀ lọ́n. Bí last year, ìyá kan sọ wípé tá a bá gba Yorùbá Nation sìn, pé báwo la ṣe máa rí tòmátò rà, pé àwọn tòmátò, pé àwọn Haúsá ló ń kó tòmátò wà. Live program, irú ẹ̀yẹn ó nídìí ọ̀rẹ́ tẹ̀ pé màmá, ọ̀dọ̀ wa ní àwa la ń gbin tòmátò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, torí ń táwó lọ́wọ́ ṣe fún wọn nígbà tí wọ́n ń bá Biafra jà pé you are fighting them and you are still give them the food. Làwọ́lọ́wọ́ ní ó yẹ dá màálù síwájú.
That's why wọ́n ṣe fi gbogbo màálù, wọ́n dẹ̀ fi lé àwọn àgbẹ̀ kó lóko tán, débi pé ordinary yam à lè gbé mọ́. Àbáwá la ní tomato tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé ilẹ̀ Haúsá ni wọ́n ti ń gbé tomato tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? But look at what is happening today. Governor Lagos wà lọ ńlá àsìmọ́ governor kí lórúkọ ẹ̀, Jigawa State, láti ká máa kó oúnjẹ wá. Tó bá pọ́ìsì àwọn oúnjẹ yẹn kan tẹ́lẹ̀ kó wá sí lọ́dọ̀ wá mi kọ́. Ṣé governor Lagos State kò lè liaise pẹ̀lú Ọ̀yọ́, pẹ̀lú Ọ̀ṣun, kan wá bóònù highway kan from Lagos highway to Ibadan highway, kan bóònù ẹ̀, kan pè ní South West Conjunction Interconjunction Farm, kan ní kan wá pe àwọn ọ̀dọ́, kan ní kan máa dáko sínú ẹ̀? Within 6 months, oúnjẹ máa surplus anílẹ̀. But kí ló fẹ́ ṣe? Because the politics. Kí ló mú tí governor mẹ́fà ò lè fọwọ́sowọ́pọ̀ kí wọ́n ní farm settlement ní state kọ̀ọ̀kan, tí wọ́n á dẹ̀ donate owó bíi 20 20 billion, tí wọ́n á dẹ̀ gbéra contract? Ibi governor ẹ̀yọ kan ló ń dá ṣe ní Jigawa yẹn, only just single governor ló ń dá ṣe yẹn. But because we don't have a governor that have the interest of the masses, they don't care. They don't have our interest at hand. They don't. There is history. Kí Aláàfin Ọ̀yọ́ tó kú, let us just listen to kí Aláàfin Ọ̀yọ́ tó kú, there is a program tí Aláàfin Ọ̀yọ́ tó wá ṣe ní Àbújá, tó wá ṣe ní Dubai bíi, tí wọ́n invite wọn sí summit yẹn. It was France ló invite wọn. Aláàfin Ọ̀yọ́ àti gbogbo àgbórúkọ máa tí wọ́n wá, wọ́n invite all the six governors in Southwest láyé Ajímọ̀bí. They couldn't come. Wọ́n explain ní bí ní ilẹ̀ Yorùbá ṣe jẹ́. Wọ́n explain ẹ̀ fún àwọn Russia yìí tó ní ẹsẹ̀ níbi pé èèyàn kan ṣoṣo, màá sẹ́ni fídíò yẹn sí kẹ, èèyàn kan ṣoṣo olóògbé close to 200 billion sílẹ̀ pé òun gbé fúnlẹ̀ Yorùbá. Aláàfin wa sọ wípé kódà tó bá jẹ́ wípé Oòduà Airline lásán làwọn bá ní ó tó máa ń dẹ́gbẹ́ pé òkè òun fọwọ́ sí i pé kí wọ́n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí Oòduà Airline lásán. Kò sí governor kan sóbà tó wá síbẹ̀. So àwọn ọba yìí náà ń try. I just come across that video tẹ́ni yẹn ń praise Aláàfin Ọ̀yọ́. Wọn náà Aláàfin Ọ̀yọ́ ń sun ẹkún ni pé, ah, ilẹ̀ Yorùbá ló sì ní àǹfààní. Aláàfin Ọ̀yọ́ ń sun ẹkún ni máa yẹn ní àpò òun wà ń bẹ̀. Aláàfin Ọ̀yọ́ ń sun ẹkún ni. Aláàfin Ọ̀yọ́ ọ̀nà nígbà tó Aláàfin Ọ̀yọ́ tó ń sa ọwọ́ ẹ̀ gbọ́n ni pé, ah, òun sì pe àwọn governor mẹ́fà yìí, wọn lè ṣe Nàìjíríà, wọ́n lọ ṣe ní Dubai ni. Wọ́n láti bẹ àwọn investor ìgbé kí wọ́n jọ kán máa bọ̀ nílẹ̀ Yorùbá kan wá ṣe. Wọ́n nínú àwọn òwà ẹ kọ́kọ́ lọ ṣe ná. Wọ́n dẹ̀ gbowó kalẹ̀. Where is that money now? Where is Ajimobi today? Ṣàmánì Aláàfin yóò ṣètò ni ọba tó lè fi Nàìjíríà sí láti wá bá wọn ṣe summit ní Dubai lórí kílẹ̀ Yorùbá lè dá. Ṣàmánì kò try tó ni. So wọ́n ní Ọ̀ní was sick at that time, wọ́n ní ò lè wá gbà yẹn. Ṣàmánì wọn try tó ni. What of that six governors wọ́n pè tí wọ́n yọjú? Because they don't have the individual interest at hand. The only thing they know is how to embezzle the money, tí wọ́n ṣe máa jí owó fáwọn family wọn. Then you still believe Nigeria will be good. Ó ń deceive ara ẹni. Má waste prayer o. Lọ sórí Google, lọ béèrè pé which list the country that is praying daily. Nigeria ni Nigeria number two nínú country tó wà lábàáyé tó yẹ pé wọ́n máa ń gbàdúrà ní everyday. Pakistan number one, Nigeria number two country tó yẹ pé wọ́n máa ń gbàdúrà ní everyday. India ni second to the last, wọn à kì í gbàdúrà rárá. But today India they are take over the world. Tún lọ wò ó pé the most corruption country, Nigeria ni number two again. Then what is the prayer? Kí wọ́n lè ń gbàdúrà fún? When talk about the country tí wọ́n ń gbàdúrà jù, ẹ̀yin number two. When talk about the country tó wà corruption, ẹ̀yin number two. When talk about the country tó yẹ pé Boko Haram, ẹ̀yin number two. Then India tí ó gbàdúrà, wọ́n wà ní number last. Look at what they are. When talk about the technology country in the whole world, India number one now sin àwọn ni. Then what are we talking about? What is that prayer is for? It's just wasted. I'm not saying you should not pray, but you sef sit to yourself, ṣáàdúrà tí mo ń gbà fún Nàìjíríà, is it worth it? Àwọn pásítọ̀ yín gun jet, àwọn afá yín gun jet.
Do you think that Ọlọ́run wọn àdẹ gbàdúrà, ẹnìkan jáde, bàbá Ọlọ́run àti ṣẹ̀, foríjì wá? Why are you faking everybody? Àwọn wo ló ṣẹ̀? Níbo lẹ ti jọ ṣẹ̀? Níbo? Those who destroy Nigeria today, they are those pastor and afa. They are those religion leaders. They are the one who destroyed that Nigeria, and then it can never.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ó fa ọ̀nà fún ní ògbà ó. Ìdí ni wípé a ti lò almost 2 hours lórí ètò. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, bàbá Ọmọ Borí Owó Media. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àtótónu látàárọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ darapọ̀ tẹ́ ẹ̀ tí ìmẹ́ni tó ń sọ̀rọ̀, àwọn ni Ọmọ Borí Owó Ayé Kò Tọ́ Media. A kí yín lẹ́ẹ̀kan sí, bàbá wa. Ẹ bá wa dágbére fún gbogbo ọmọ Yorùbá torí àkókò tí ń lọ.
Tó mo kí
Ẹ lágbára Ọlọ́run, á tún gbé yín wá. Ẹ bá wa dágbére.
Mo kí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé, adúpẹ́ ní agbára Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ tí bàbá gbòòrò ọ̀nà ni èmi ń jẹ́ Ayé Kò Tọ́ sọ́dọ̀ pẹ̀lú ẹ títí dìgbà míì tí a tún máa pàdé lórí Ọmọlúkà Great TV. Ànírogun àsáré pé o, ojú tẹ fi ń wò wá, ojú ọ̀hún ò ní fọ́, etí tẹ fi ń wò wá, etí ọ̀hún ò ní di lágbára Ọlọ́run. Ọwọ́ tẹ ń bá wa tẹ lọ́ọ̀, tẹ bá wa tẹ like, ẹ̀ ní fi ọwọ́ ọ̀hún, ẹ̀ ní fi gbọ́mọ sí i. Àmọ́ kí n tó wá lọ fánà pé mo fẹ́ kí ẹ̀yin wa tí ẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn nǹkan tá à ń ṣe yìí, à ń ṣe nítorí ìfẹ́ tá a ní sí orílẹ̀-èdè wa ni àti ìlú wa. Kò wá sí bí orí ó ṣe wà tí ò ní mì. Á máa ṣe àwọn àṣe kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kàn tí ẹ mú, ẹ máa wọ́n láǹtà àti ṣe tó ti dáa, ẹ máa fi pa àṣìṣe wa rẹ́, nítorí pé ọ̀nà kan rèé tá a lè fi lọ. Ṣe rí tí Yorùbá tá a bá tí ìjọwọ́ ni pé ká ṣe àṣeká foríjìn àti níbi tá à ń lọ o. Mo fẹ́ padà sórí issue ọ̀rọ̀ Ìlọrin. Ká ní nígbà tí àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí àwọn ọmọ ogun Ìbàdàn parapọ̀, ká ní bí wọ́n ṣe conquer àwọn Fúlàní nílùú Òṣogbo tí wọ́n pa wọ́n, ká náà bá padà sí Ìlọrin bẹ́ẹ̀ ni pé n tí Àfọ̀njá ṣe, ẹ mọ̀jẹ̀ àbẹ̀wò, ẹ mọ̀jẹ̀ àfi wò, ẹ jáná tí já tán bá lọ lọrin bẹ́ẹ̀, Ìlọrin ò ní bọ́ sọ́wọ́ Fúlàní o. Ṣùgbọ́n wọ́n fi Àfọ̀njá lẹ̀ pé ó ti dalẹ̀ Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n lónìí, sí àwọn ọmọ Àfọ̀njá ni wọ́n ń jìyà lọrin lónìí? Kì í sáwọn ọmọ Àfọ̀njá nìkan, àwọn tí wọ́n ti bí ngbà náà, tí wọ́n ẹ̀sẹ̀ bí, tí wọ́n ń jìyà lọrin báyìí, torí pé Yorùbá, torí pé ànẹ́mí ìdáríjì ní kíákíá ni. Torí pé nígbà náà, ìtàn sọ fún wa wípé the most warrior at that time, òun ni àwọn ọmọ ogun Ìbàdàn. Wọ́n jàjàjà, wọ́n jáde ilẹ̀ Benin tí ò sí ẹnikẹ́ni tó lè conquer wọn. Ká ní bọ́n ṣe wá conquer àwọn Haúsá, àwọn Fúlàní nílùú Òṣogbo, tí wọ́n pa wọ́n nílùú Òṣogbo yìí, ká ní bá sọ pé ó yá, ẹgbẹ́ra, Ìlọrin yá, a fẹ́ lọ gba Ìlọrin kò lọ́wọ́ Fúlàní, wọ́n á ṣe é, wọ́n á dẹ̀ rí ṣe. Ṣùgbọ́n wọ́n fẹ́ kí Àfọ̀njá, wọ́n fẹ́ kó jìyà, wọ́n fẹ́ kí Àfọ̀njá jìyà, òun ni tí wọ́n ṣe. Wọ́n fẹ́ kí Àfọ̀njá, wọ́n fẹ́ kó jìyà ni tí wọ́n ṣe. Ṣùgbọ́n lónìí, ṣé ìran Àfọ̀njá nìkan ló wá ń jìyà báyìí? Ìran Àfọ̀njá nìkan kọ́, àwa náà ń bá wọn jẹ́ mbẹ́ báyìí, àwọn ọmọ Ìlọrin náà ń jẹ́ mbẹ́. So látàrí ìdí èyí, èmi lẹ́ni kíní kan wípé when you offend me, I can never betray you as a Yorùbá. Màá sọ fún ẹrú ẹ̀tàn nù, because nígbà tí n bá ti betrayed ẹ, tí n bá kì í ṣe wọ nìkan ni mo betrayed, àwọn tó ń padà ń jẹ látọ̀dọ̀ ẹ, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn ọ̀rẹ́, àwọn ẹbí, àwọn náà mo ti betrayed wọn. Èèyàn kan ló ṣẹ̀, igba orí ló máa padà wá jìyẹ. Until when you understand this philosophy, á jẹ́ kí èèyàn sẹ́yìn kẹ̀dẹ̀ mójú kò pé ìgbà ẹ̀mọ́ ni. Lónìí, nígbà tá à ń ṣe OPC, wọ́n gbìyànjú àti lọ́gbà láàrin o gbọ́. Kí ni Ọbásanjọ́ ṣe? Ó ní, "When you see OPC, shoot aside." Àti rí Ìlọrin gbà ń bá yòdò lónìí o, àti rí Ìlọrin gbà. So látàrí ìdí èyí, at least ẹ jẹ́ ká máa rántí pé tẹ̀yàn kan bá ṣẹ̀ wá, ká máa rántí àwọn èèyàn tó rọ̀gbà yí onítọ̀hún ká. Bóyá kì bá da púpọ̀ tàbá lè ti máa ro àròjinlẹ̀ ká tó ṣe ohunkóhun. Ó jẹ́ kí Ìlọrin ó wà nínú ewu dùnú lónìí. Ọba Jẹ́bà, 24 months ni ọba Ìlọrin fi ní kí wọ́n máa san owó oṣù fún ọba yìí, tí governor Ìlọrin ò dẹ̀ san owó oṣù fún ọba yìí, a classic ọba ní Jẹ́bà, kí governor ẹ̀ emir Ìlọrin kó tún máa pàṣẹ dé Jẹ́bà. Ẹni pé ọba yìí kó kọjá ìyá ẹ̀. Nobody know all this. We know many Nígbà tí ọba Ìlọrin, Emir Ìlọrin, tó dẹ̀ ń pàṣẹ wọ ìlú Jẹ́bà, ẹ̀rí pé ìkọjá yìí wà. Nobody do anything. Wọ́n gbé ọba yìí lọ sí kóòtù ní ẹ̀ẹ̀mẹ́ta, ọba Jẹ́bà, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ọba yìí dẹ̀ tún wé wọn. Kóòtù dẹ̀ tún paláṣẹ pé kí wọ́n elevate ọba yìí, kí wọ́n san owó 24 months ẹ̀ fún. Bí mo yẹn sọ̀rọ̀ yìí, governor Ìlọrin ò san o. Then who caused it? Àfọ̀njá. Who caused it? What are the root cause? The root cause is that Àfọ̀njá fought with his master, and that is why he destroyed the life of so many people who are innocent of his crime. They are innocent of Àfọ̀njá crime, but they are suffering for that crime till today. So ẹ jẹ́ ká ronú wípé ta àwọn kan wà tó yẹ pé wọ́n á jìyà ẹ̀ṣẹ̀ tá a wá ṣẹ̀ tí wọ́n á dẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Ẹ ṣe, bàbá mi. Ọ̀rọ̀ Ìlọrin, ọ̀rọ̀ tá a sì máa wá sọ ní special ni. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀.
Nígbà tí wọ́n ti lè jẹ́ yín ṣe ti kọ́.
A sì padà bọ̀, ẹ sì máa padà wá, tá a sì máa wá mẹ́nu bà ọ̀rọ̀ Ìlọrin àtàwọn ìlú kankan ní Kogi, bógo ti ń jẹ́ ti Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa Ọmọborí Owó Ayé Kò Tọ́. Ẹ ṣeun ṣeun. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe pọ́n wa lé, tẹ́ yẹ wa sílé ní tẹ́ wá darapọ̀ mọ́ ètò, lágbára Ọlọ́run Ọba, ẹ̀yin náà ẹ̀ ní tẹ́ láéláé. Ọlọ́run àtúbọ̀ máa bá a gbé yín sókè. Ẹ jẹ́ básìkò yìí kí gbogbo Yorùbá World Media pátápátá àti Yorùbá Home Base Media. Mo kí gbogbo yín o. Mo kí màmá wa Dr. Zabi, mo kí Queen Ara, mo kí gbogbo yín pátá. Mo kí ẹ̀yin home base látọ̀dọ̀ bàbá mi, Bàbá Èkìtì, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin home base pátá. Mo kí ẹ̀yin YSDM náà, mo kí yín wípé ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dáa. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ẹ bàbá wa Ọmọborí Owó, adúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. A lérò pé tá a bá pè yín, ẹ tún máa padà wá lọ́jọ́ míì.
Ọlọ́run bẹ́ẹ̀ pé mí ní 24 times, máa jẹ́ yín lóhùn.
Ẹ ṣe, àdúpẹ́, dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Kò ní ju báyìí lọ o. Àwọn ọmọ Yorùbá, bó ti rí ni ẹ ti gbọ́ yìí o. Ọmọlúkà kò níbi tó ń lọ. Ọmọ bàbá Akíntóyè 24/7 ní mí, kò síbi tí mò ń lọ, ẹ lè dájà sáàrin wa. Ọmọ Sunday Ìgbòho 24/7 ní mí, kò síbi tí mò ń lọ, ẹ lè dájà sáàrin wa. Mo dúró gbọ́n gbọ́n ẹni ẹni tí ò bá yé ni kó má yé. Mo ti lọ́mọ yín lọ́wọ́, kò sí dẹ́fẹ́ ṣe mọ́. Ọmọlúkà ti lọ. Ẹ wo, kò ní ju báyìí lọ. Ọmọlúkà lórúkọ mi. Kọ́ tí ẹ jáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá kọ́kọ́kọ́, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. God bless you. Àṣírí ó yá kọ́ tí ẹ.